Alhamdulillahi rabbil alamin wassalatu wassalam ala rasulillah. Amma ba'd, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala tó tún ṣe wa kù lórí dáadáa. Eléyìí tá a mọ̀ sí al-Islam. Atọ̀rọ̀ àlékún kí Ọlọ́run àti gẹ̀rẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni tí Allah subhanahu wa ta'ala tó ṣe náà kọ́ sí dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Àbí Allah subhanahu wa ta'ala kó bá ṣàlékún ìkẹ́ àti gẹ̀rẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀. Ànábì sallallahu alayhi wa sallam nínú hadith eléyìí tó ṣe pé lẹ́sẹ̀ ńlẹ̀, Ànábì sọ wípé kullu ummati yadkhuluna aljanna, gbogbo àwọn ọjọ́ mi pátá ni wọ́n wọ aljanna illa man aba, àyàfi ẹni tó bá kọ̀, tó bá sọ pé òun ò wọ aljanna. Àwọn sàhábà radiyallahu anhum ajma'in wọ́n ní ya rasulallahi wa man ya'ba, ìránṣẹ́ Ọlọ́run, ta ni yóò wá kọ̀ tí ó sọ pé òun ò wọ aljanna? Ànábì sọ wípé man ata'ani dakhala aljanna, ẹnikẹ́ni tó bá tẹ̀lé mi, máa ṣe ó ń ṣe, máa ṣe ó jìnnà sí, irú ẹni náà ni yóò wọ aljanna. Wa man asani faqad aba, ṣùgbọ́n ẹni tó bá yapa mi, irú ẹni yẹn òun lẹni tó kọ̀, irú ẹni náà òun lẹni tó gbẹ́rù gbọ́n rí. Àbí Allah subhanahu wa ta'ala, ibi tí Ànábì sallallahu alaihi wasallam tó bá kọjú sí, Ọlọ́run má jẹ́ ká kọ̀yìn síbẹ̀. Bákan náà, ibi tí Ànábì sallallahu alaihi wasallam tó bá wá kọ̀yìn sí, Ọlọ́run má jẹ́ ká sọ wípé ibẹ̀ la fẹ́ kọ ojú sí. Mo parí nígbà tí mo débi bákan náà, torí mo rí pé àwọn èèyàn ti ń táìpù wípé báwo lára mi, báwo lára mi, báwo lára mi. Mo wà òkè, mi sì tún wà òkè dáadáa, but bí mo ṣe ṣàdéhùn wípé tá bá rẹ́ anything tó yẹ ká sọ̀rọ̀ lórí, a máa sọ, even ká wà lórí sick bed, inshallah a máa sọ. Mo dẹ̀ really dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn gan tán pè mí pé à bó lára mi kíní kan, ẹlòmíì message, ẹlòmíì gan kúrọ́ sábà mi sọ àwọn èèyàn lẹ́sùn lóore, ẹlòmíì tún ṣe nǹkan mi kọ́ ló bá sọ gbọ́ lẹ́sùn lóore. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn ni, ṣùgbọ́n ẹyọ kan ni tọ́pìkì gidi ń bẹ, ìkejì òun èé ṣe tọ́pìkì, ìyẹn lọ̀rọ̀ ọmọ yẹ́sà lónáka yẹn ló jẹ́ kí n kọ́ síbẹ̀ wípé yẹ́sà lónáka, your own case is what o is sorry case. Mo rò pé sorry kí ni o, sorry case, sorry case ni. Ẹ̀rọ ọ̀rọ̀ tí mo sọ lẹ̀, ó wá ń ro ẹjọ́ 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 ẹjọ́, kí ló dé? Wallahi, I can also feel your pain. Mo rí i pé pain yẹn ó mú ẹ gan. Mo rò pé àbíbọ̀ ọmọ aláàjì pẹ̀lẹ́ o, ó dàbọ̀, ó ṣeun. Mo rí i pé kí ni o, pain yẹn ó ṣe kí ni o, ó mú ẹ gan. Wallahi, it's a sorry case. Ok, ń bọ̀. Sorry case ń lọ̀rọ̀ rẹ. Wallahi, kìí ṣe nǹkan tí téèyàn máa wá busy pẹ̀lú ẹ̀, àbí téèyàn máa rò wípé èèyàn kan ti sọ̀rọ̀ kan. Mo rí i pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ pátá, ó kàn ń lọ, òun bọ̀, òun lọ, òun bọ̀, òun lọ, òun bọ̀, òun lọ, òun bọ̀, orí nǹkan kan sọ. Àwọn àrùn ah, it's a sorry case jàre. Wọ́n jẹ́ kí n yẹn gbọ́dọ̀ má bínú, kọ̀fẹ́sà ṣe nǹkan lórí laptop ni o. Yẹn gbọ́dọ̀ busy ara èèyàn pẹ̀lú irú ọ̀rọ̀ báyẹn. Ọ̀rọ̀ ẹ̀sìn ló yẹ ká mójútó, ní táwa dẹ̀ mójútó látijọ́ náà nìyẹn, kí wá mójútó gbogbo ọ̀rọ̀ yùn. Ìgbà tí mo sọ̀rọ̀ àfihàn tọrọ máa fi hàn, orí tó sọ wípé òun ò lè fi irú Imam Shafi'i tọrọ ọmọ, irú bàbá wa Sheikh Adam, òun lòún máa mú, kò kàn mí. Ó lóun máa mú wọn lórí Imam Shafi'i, ó nítorí pé òun ìsànà bí Ọlọ́run. Wọ́n láfi tán bá yà gbánà bí ilẹ̀ báyìí, tán gbé Sheikh Adam lẹ̀, lòun wà mú Sheikh Adam. Àfi tán bá gbé wọn sẹ́gbẹ́ ànàbí lòyà kù, àbáwọn ànábì Ọlọ́run. Mo ní à, Sorry case. Èmi ò sí ẹ gbọ́ gan, wallahi nìkan náà sọ fún mi láàárọ̀ yìí. Mo wá pé kó mọ́ dàbí pé mi ń gbọ́ nǹkan tó sọ ẹ̀sìn wá lọ gbọ́ ibi tán sọ yẹn gangan. Mo ní ah, ó ti dé bá wọn, ó dáa. Al-Imam Shafi'i ó nítorí èèyàn làwọn náà. Mo ní mo ti gbọ́. Ó yẹ tó fẹ́ parọ́ kan ṣùgbọ́n lóòjì orí pa. Ó lé mi pé ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ ẹ̀sìn, wallahi kì í sọ̀rọ̀ ẹ̀sìn náà. Ìwọ tó béèrè ìbéèrè tí ó bá làákà ìmú yẹn náà ló jẹ́ mi náà sọ̀rọ̀ lórí ẹ̀. Kì í sọ̀rọ̀ ẹ̀sìn nìyẹn, ọ̀rọ̀ ẹ̀sìn kan gbogbo yín. Mo ní èmi gan fúnra lára mi lè sọ pé kọ́mọ mi ó jọ mi, fẹ́ kọ́mọ mi ó dáa jù mí lọ. Ó ní mo sọ wípé ó lẹ́mi náà ti mọ̀ pé mi náà ò dáa, torí ẹ̀ mo sọ pé mo fẹ́ kọ́mọ ó jọ mi. Ó gbọ́ bí mo ṣe sọ ni. Mo ní mo fẹ́ kọ́mọ mi ó dára jù mí lọ. Yẹn ni pé èmi gangan ti dáa o, kọ́lọ́n bá mi ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n kọ́mọ mi ó dáa jù mí lọ bí mo ṣe gbé kalẹ̀ nìyẹn. Ó wá ń twist rẹ̀. Ọdún ọ̀nà mọ̀ pé àwọn tí mo program rẹ̀ náà wọn ò gọ̀, wọ́n dẹ̀ mọ, wọ́n mọ ta ní sọ̀rọ̀, wọ́n sì mọ ta ni ìwọ tó ń ṣe kí ni o, ìwọ tó ń sọ̀rọ̀. Bọ́ mo rí pé kí nìyẹn ó jó ẹ gan. Ó tún ní Àbá Saheed Shittu wípé wọ́n á sọ pé mi lè fi wọ́n tọrọ ọmọ. Ìwọ náà mọ̀ pé nǹkan tí mo sọ kan, ibi tí mo gbé ìgbà yẹn òun ló ní ẹ lára. So your own case is what o, is a sorry case. Just a sorry case ni. So má bínú, so gbọ́. Mo mọ̀ pé kí nìyẹn ó dùn ẹ̀, bọ́ má bínú. Tẹ bá ti rò pé ẹgbọ́n gbà mí, àwa jẹ́ jáwa jẹ́ mọ̀ pé kí ni ẹ̀gbọ́n. Ìwọ yẹn sàlú náà kà yìí, mo rántí dáadáa. Tọ́rọ̀ rẹ báyìí lọ bí ọ̀rọ̀ mi ò ní ayé eléyìí ilé sọ̀rọ̀ rẹ̀, ilé sọ̀rọ̀ rẹ̀, ilé sọ̀rọ̀ rẹ̀, ilé sọ̀rọ̀ rẹ̀. Èmi ní ìsìn báyìí láti bí ìjẹta kò sí topic kankan tó ṣe tọ́rọ̀ mi ò jáde nínú ẹ̀ o. Àná báyìí ó ṣe dídì fi mí ṣe topic ni. Táwọn èèyàn wá ń sọ wípé ẹ mọ́ sọ̀rọ̀ eléyìí mọ́ jàre, ìwọ náà wá ní ẹ já sọ̀rọ̀ rẹ̀. Àwọn yóò kàn mọ́ rògbò dodo ní sọ ni, wọ́n máa rògbò yóò mọ̀rọ̀ sọ ni, wọ́n máa rògbò yóò lágbèékalẹ̀ ọ̀rọ̀ ni. Ìwọ náà wo ibi tó bá yára rẹ dé. Sọ pé mi ò sọ pé mi ò ní sọ̀rọ̀ nípa rẹ rè, mi ò sọ bẹ́ẹ̀. Sọ tẹ́mi bá sọ̀rọ̀ nípa rẹ lónìí, èmi ò ní nírú issue tí ìwọ ṣe kí ni o, tí ìwọ níyẹn, èmi ò ní nírú ẹ̀. So mo rò pé kákẹ́mi náà ti sọ rí wípé ìwọ kéré sẹ́ńtà mọ́ sọ̀rọ̀ rẹ ní irú kíní yẹn ò bá àfẹ́ ti tèmi náà lónìí báyìí, kò bá àfẹ́ tì mí bọ́ mi ń sọ bẹ́ẹ̀ rí, torí mi ò rí ọlẹ́ni tí mi lè sọ̀rọ̀ rẹ. Ìwọ fẹ́ gba yìí ló fi ní eléyìí àlémọ̀ sọ̀rọ̀ rẹ, àlémọ̀ sọ̀rọ̀ eléyìí kéré. Ṣùgbọ́n ìjọ kan lọ́kọ́ fi mí ṣe topic oníyàwó mẹ́ta, ó fi mí ṣe topic. Ìgbà tó wá rí pé Mudiru Limarkaz àwọn kan tó wá fún mi lésì, ìwọ náà wá wò pé ah, òun yà mẹ́ta ti kọjá ẹni tá ní mọ̀ sí kí ni o, tá ní mọ̀ fún ní, tá ní mọ̀ fún lésì. So your own case is a sorry what o, is a sorry case. So mi fẹ́ sọ jù báyìí lọ pé gbogbo tó sọ mo rí kó kàn án rojọ́ lọ, rojọ́ bọ̀, rojọ́ lọ. Mi rẹ́ anything tó tangible tí mi lè discuss tó jọrọ ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹ̀sìn dẹ̀ la wá ń sọ. Mi ṣe mọ tẹnumọ́ náà nù. Mo rí pọ́rọ̀ yẹn náà ó ń bí ẹnu náà. Ọ̀rọ̀ ẹ̀sìn làwọn ṣe kí ni, ọ̀rọ̀ ẹ̀sìn là wá ń sọ. So wá rí nínú ọ̀rọ̀ ẹ̀sìn táwa fẹ́ sọ, ìmíì làwa fẹ́ mú yìí. Tí bá ti, ó ti sọ wípé kò sẹ́ni tó sọ pé kán mọ́ fún Mudiru Limarkaz lè sí, mo gbọ́ tó sọ bẹ́ẹ̀. Oníṣùgbọ́n náà tàn bá gbàgbé kalẹ̀, òun ló máa determine àbí wá bí mo ṣe fẹ́ gbélé yìí kalẹ̀ lónìí báyìí. Tí n sì ní bú Mudiru Limarkaz, ìwúlẹ̀ kí n bú wọn náà. Mo ṣe fẹ́ gbé kalẹ̀ o, kó o wá sọ̀rọ̀ lórí ẹ̀ pé sórí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀, kó tó ti tán. Wọ́n kọ́ pé tó ń sọ lánàá kí wọ́n máa fèsì lé, kò jọ ẹ̀sìn. Èmi ìsìn báyìí ó rẹ́ mi. Mò ń struggle láti wí pé kí n liberate àwọn èèyàn, kí n fọ́n òdodo síta. Kó wá jẹ́ pé n tí màá mọ̀ sọ ní wóró wóró, n tí ò nítumọ̀ òun ni màá wá mójútó. Bó sì ṣe rẹ̀ mí tó kí n tó wá mọ̀ gbà ládàá. Mo fẹ́ waste àlùkìyámọ̀ mi nìyẹn. Mo ń fàlùkìyámọ̀ mi, mo fi ń ta kite. Ó mọ tó ṣẹlẹ̀ ni, màá lùsì lọ́nà méjì. Màá lùsì ní ayé ń bí torí pàrà mi ò yá, mo ń struggle láti ṣe tí mo ń ṣe. Màá tó wá lọ lùsì lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala, mi tó ní gbalada. Wo bó ṣe, wo bí ó ṣe worst fún mi tó ti bá ṣerú ẹ̀. Ó ti worst báyẹn.
So mi lè jókòó ti àwọn ọ̀rọ̀ tí wọ́n ń ẹjọ́ ló kàn ń rò lọ́rùn bọ̀. Ẹ máa rò pé onílàákàyè ni o, tó bá gbọ́rọ̀ kalẹ̀, ó ti mọ bí ṣe wọ́n gbé kalẹ̀ kíní kan nǹkan kan gbóyún kì í ò tí ì sọ̀rọ̀ ẹ̀sìn, ò tí ì ṣe kí ni o, ò tí ì sọ ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹ̀sìn ló bá mi jọ torí tọ́lọ́, ọ̀rọ̀ ẹ̀sìn ló bá mi. Náà jẹ́ ká bọ́ síbi ní tí mo fẹ́ discuss gangan. Mo rí fídíò kan lánàá. Kí mo sọ pé mo rí fídíò kan lánàá. Ń bọ̀. Mo ṣe kí ni o, mo rí fídíò kan lánàá. So mo rí fídíò kan lánàá, ṣùgbọ́n mi ò ní sábòsí. Fídíò yẹn ó jọ wípé Mudirul Markaz wọ́n ti ṣe tipẹ́ bọ̀. Mo rí pé àwọn tí wọ́n promote lecture wọn ẹ̀ṣẹ̀ wà ń gbé jáde, gbé jáde, gbé jáde. Tó bá ti ń join program yìí, ẹ bá wa share rẹ̀, like, love and share. Ó dà pé àwọn yẹn, bóyá àwọn yẹn ṣẹ̀ṣẹ̀ wá rí ní tiwọn ni, I don't know, kò kàn mí. So wọ́n ẹ̀ṣẹ̀ wá gbé jáde. Mudiru wá sọ àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ lélẹ̀ tó ṣe wípé ó tako kíni o, ó tako ẹ̀sìn Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Màá play ọ̀rọ̀ yẹn ǹdẹ̀ ní mọ̀mọ́ ṣe fídíò gbọ́dọ̀ mo tó kọ́kọ́ mọ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ mọ́ sèṣì ọ̀rọ̀ mọ́ ẹ̀ ń tara yín ni. Ìjọba èmúyàn fún yẹn, mo mọ tíjọba máa ń múyàn fún, mo dẹ̀ mo fin rí pé mo ń tẹnu mọ́, mo ṣe kíni o, mo mọ̀ fin. Gbogbo ìtẹ̀sìn rẹ̀ lè fi ké mi lápá kò, ẹ lè fi ṣe kíni o, ẹ lè fi ká ẹnì kankan. Ọba rẹ̀ bí mo ti ń sọ̀rọ̀ yìí kì í ṣe ti bẹ̀rù o, ó fẹ́ rẹ̀ mí ni o, ó sì nà má kò rẹ̀ yàn ẹ̀hẹ́n, ó ṣe kíni o, ó nà má kò rẹ̀. Sọ̀rọ̀ yẹ́sà nínú your own case is what o, your own case, your case is a sorry case. Kò jù báyìí lọ. A sorry what? A sorry case. Ó ti tán wa. A sorry case. Àlímọ̀ rojọ́ lórí ọ̀rọ̀ tí wọ́n sọ ń jàre. Ó kàn gbé mi kó lórí nǹkan tó pàtàkì ni. Gbogbo ayé ló mọ̀ pé àwọn Imam Shafi'i wọ́n dáa ju àwọn Sheikh, wọ́n lọ́lá ju àwọn Sheikh Adamu lọ. Imam Bukhari lọ́lá ju àwọn Sheikh Adamu lọ. Kò sẹ́ni tí ó mọ̀ yín. Tó bá sọ tó sọ àlímọ̀ bọ̀ fà wá láfi tán bá gbànà bí kápá nà bí ìbáni. Ọ̀ ìyún lájà ọmọ fà lọ́ọ̀ mọ̀ jẹ́. Assalamu alaikum. Ẹ rọra. So mo rò pé yé ìyún kọ́ àlejò mọ́ àwọn èèyàn tó ń gbá, ó sọ báyìí, ó sọ báyìí, ẹ fi ilẹ̀ ẹjọ́ mọ́ sọ o, ọ̀rọ̀ ẹ̀sìn ní ẹjọ́ ó sọ ìyẹn ló kàn mí. Ṣùgbọ́n àmọ́ even mo sọ lánàá náà pé àwàdà lèmi rí ẹ lè bí ẹnìkan lọ́mọ, ẹ lè bí ẹnìkan lọ́mọ, ẹni tó ń sọ yìí ó lọ́lá lọ́dọ̀ mo sì tún tún sọ. Mo rò pé ó lọ́lá lọ́dọ̀ tèmi mo sì tún tún sọ ju bàbá yín lọ. Wọ́n ní ó ti rún ẹni yẹn kò wá lè fi tọrọ mọ́ ọ̀họ̀ àlẹ́ mi gangan. Wọ́n sẹ́mi náà tó wá ń búra mi ni, ó lèmi náà ti mọ̀ wípé èmi náà ti mọ̀ pé tí mò ń ṣe é ṣiṣẹ́ dáadáa ní ìfilefira mi tọrọ ọmọ. Nílẹ̀ Yorùbá gan, àwọn Yorùbá gan wọ́n sọ wípé ibi tá a bá dé Ọlọ́run jọmọ wo jù bẹ́ẹ̀ lọ. Very simple thing ló kọ́ ló rí gbọ́yé o. Yorùbá gan, Yorùbá ká mọ̀ ti sọ̀rọ̀ ẹ̀sìn. Mo tún wá ní ibi tí mo Ọlọ́run jọmọ mi ó dáa jù mí lọ. Ó mọ̀ túmọ̀ ẹnu òyìnbó gan ni pé mo ti dá ọ̀rẹ́ dìnnú, mo ti dá mo ní kọ́lọ́run jọmọ mi ó dáa jù mí lọ. Kọ́lọ́njọ́mọ̀ mi ó ṣe kí ni kó dáa jù mí lọ nínú ẹ̀sìn. Ìsọpọ̀ ọlọ́mọ mi ò dá o, ọlọ́mọjọmọ mi ó jọ mí rá ń o, kọ́lọ́njọ́mọ̀ mi ó dáa jù mí lọ. Yẹn pé dídá kan ti wà ńlẹ̀, àwa ní kíkan ó dáa ju ìkan lọ. Ah, la ilaha illallah, káì káì. Ǹgbọ́n ọpọlọ tí ò bá ti jẹ́ pé ó ń promote òdodo kò lè ṣe jù bá náà lọ. Mo ń bọ̀, mo fẹ́ play video tí mo sọ yẹn kí gbogbo wa kájọ sí kí ni o, kájọ gbọ́. Ẹ̀ẹ́nú àwọn tó mọ́ promote àwọn ọ̀rọ̀ mùdínú kan náà sẹ̀ mọ́ promote ń bẹ́ẹ̀ náà àtàwọn nǹkan tó bá fẹ́ fi takò ẹ̀sìn, ẹ mọ̀ gbọ́.
Kan nínú àwọn ọlá tí ni wọ́n ń ṣe, ẹni tó bá ṣe tí wọ́n ni wọ́n fún lówó, wọ́n dá lọ́lá, wọ́n fún nípò. Bí wọ́n ṣe wà nù ni. Àwọn kúlàfáà òní lẹ́yìn Muawiya látòrí ọmọ Yazidu, fúsùkù náà ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kúlàfáà yẹn tá a bá yọ àbúlà.
Má gbọ́ mi o, má gbọ́ mi o. Mo ti sọ̀rọ̀ kan síwájú Èmi fẹ́ mọ́ ṣe déédéé, kò sí ní tá a lè fẹ́ sọ, a máa ṣe kí ni o, àwa máa ṣe déédéé. Àdẹ̀ sínú ẹ tí ń wọ̀rọ̀ mùdírù káàkiri láti fi ṣe kí ni o, ká lè bá a ṣe èsì ọ̀rọ̀ fún wọn náà. Ní tá a lè ṣe pọ̀ náà ń ṣe nǹkan mi. Fídíò yìí pẹ̀lú mo ṣe ń wo fídíò ti pẹ́ tí mùdírù ti ṣe, rògbò ń gbọ́. Fídíò ti ṣe kí ni o, fídíò yìí ti pẹ́ tí mùdírù ti ṣe, bí mo ṣe ń wo yìí ó ti pẹ́ gan. Ó wá ní mọ́ ti pẹ́ pọ̀ bọ̀, ó ti pẹ́. Ṣùgbọ́n àwọn péèjì tí wọ́n máa ń promote lecture mùdírù Markaz, gbogbo wọn pátá mò ń rí lecture yẹn ń bẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń gbé káàkiri. Wọ́n wá topic ẹ̀ pẹ̀lú wípé can men use gold, àbí ìṣẹ̀ náà fi topic ẹ̀ náà ìṣẹ̀ padà rí topic gan mọ́. Mo sábà pé ọ̀rọ̀ gold náà sọ pé sọ́kùnrin lè lo gold. Àná dẹ̀ ni wọ́n upload ẹ̀. Sórí in tó ti lè mú wọn upload ẹ̀ padà lánàá yẹn, ó ti deserve kí nìyẹn o, èsì ọ̀rọ̀ báwọn. Mo rò kóyé, kódà kò jẹ́ 300 years tá a bá rí mọ́ ló kù. Ẹnìkan ní ojúmọ́ 16 tẹ́ni yẹn sọ sí bó ti sọ ti pẹ́, kí ló tán ẹsẹ̀ lọ ń gbé wá? Àní wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé ọ̀rọ̀ rẹ̀ wá yìí tán ẹsẹ̀ ń gbé káàkiri wáyìí, tóun ò bọ́ tako ní irọ́ o, à lè lò ó, kò ṣe bẹ́ẹ̀, ó sì rí tán ń gbé káàkiri, tán ń gbé kí. So mo ń tó jẹ́ nsọ́lẹ̀ ní pé kọ́mọ́ ni ó wá lọ gbé fídíò tó ti pẹ́ wá. Mo ti gbọ́, ṣé bàbá ti kúrò lórí ẹ̀ ni? Wọ́n ẹ̀sẹ̀ èmi kọ́ mo lọ wá wá o. Àwọn èèyàn yín tán mọ́ ń ṣe we love Markaz, we love Sheikh Habib, àwọn náà lọ tún gbé wá padà. Táwọn mo sì rí comment àwọn èèyàn bẹ́ẹ̀ tán ti bára wọn fa wà láìpẹ́ ẹ̀ ntí mùdírù sọ yẹn ló correct ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe rí, ẹ̀yin náà lọ mẹ́rin yín wá kíní kankan kan. So ti yé bá n tó fa èsì ọ̀rọ̀ lórí rẹ̀ òun nìyẹn o. Tí wọ́n náà bá dẹ̀ lọ wá àwọn péjì yẹn, ó ṣe kíni o, ó bá ń bẹ̀. Sọmọ tó yẹ kí n mọ́rọ̀ yìí wá ni pé ìní fẹ́ kọ̀ọ̀kan mọ́ ọ̀rọ̀ ẹjọ́ yẹ́sàdúkà kọ́ mo bá wí o, gbogbo àwọn mọ́níkàsì lèmi ń sọ. Yẹ́sàdúkà kọ́ case tiẹ̀ ti parí lọ́dọ̀ mi o. Tó bá tún ti sọ̀rọ̀ ẹ̀sìn máa bọ́ bẹ̀. Àwọn ọ̀rọ̀ kájọ mọ́ rojọ́ yìgbà tọmọ kéékèèké bá wá jọ ń rojọ́, torí ọmọ kéékèèké náà ni àjọfẹ́ kọ̀rọ̀ ara wa sí báwọn ọ̀gẹ́ tí ń sìn báyìí. Àwọn àjọ ọmọ rojọ́ ẹjọ́ ọmọ kéékèèké, ẹjọ́ ọmọ kéékèèké. Pàtẹ́mi ti lè tí mo ti lè sọ tèmi lè sọ lánàá lórí ọ̀rọ̀ tó rọra sọ, ó ti tán. Level mi ju gbogbo yẹn lọ, kì í sọ̀rọ̀ èbú. Level mi ju kémi àtẹ́jọ́ mọ́ ro ẹjọ́ tí ò ní ìjọ́rọ̀ ẹ̀sìn nú lọ, tó kàn wá mọ́ rojọ́, kò ní sẹ́rì, kò ní sáyà mi ẹ ṣe. Ìdí mo sọ láàárọ̀ àná yẹn gan pé ah, kàn mọ́ rojọ́ báyìí, ẹjá sọ̀rọ̀ tó máa lẹ́sìn nú, tó máa lẹ́sìn nú ni ẹjá sọ. Mo rò bóyé ẹni gbọ́dọ̀ Sheikh Labib, mo ti sọ, mo ti kúrò bẹ́ẹ̀ nìyẹn. Tí nǹkan mi bá wá, mo lè máa sùn kí n má ṣe nǹkan kan, mo lè máa sùn. Facebook send owó sí mi, YouTube send owó sí mi, táàpé bí a torí ẹ̀ la fi gbọ́dọ̀ mọ́ sọ̀rọ̀ irọ́ náà. Mo rò pé ó yẹ kí n rest gan ni, ṣùgbọ́n eléyìí mo gbọ́dọ̀ sọ. Mo ẹ̀sẹ̀ rí ní àná ni mo rí pé ó ti wá ń go viral. So kíyùn náà kò tó go viral ju bó ṣe yẹ lọ, ká tètè knock it down. Ẹ bá wa share program yìí, ẹ bá wa like, ẹ bá wa love ẹ. Mọ́ gbọ́ lọ.
Abdulaziz dábàá yọ kúrò, gbogbo àwọn yòókù wọn fẹ́ bọ́ sí. So ní kọ́rùnù yìí, òun ni taraf ká yọ̀pọ̀ra, ká wẹ̀wù ọlá, ká wọ ayìnrín. Ẹ̀rí níbo ni Islam ti kọ́ ká kọkùnrin lo góòlù?
Gbọ́ bẹ́ẹ̀ o. Mudiru Markaz, ó rí i pé mo sọ fún ọ pé èmi kọ́ ni mo lọ dígẹ̀ wá o, mi ò lọ wá wá níbì kankan o. Mo rò pé ok, jẹ́ n bọ̀ wá péjì nǹkan wá. Mi ò lọ wá wá níbì kankan pé àwọn àlọ́ wá tán ti sọ ti pẹ́ kí ni irọ́ o. Ní táwa fi ń sọ wípé ọ̀rọ̀ tẹ́ ẹ bá ti sọ ti pẹ́ lè mọ́ ní ìdèsì ọ̀rọ̀ tí è bá ṣe pé wọ́n tó ń tún ọ̀rọ̀ yẹn promote. Mo lọ́rọ̀ Mudiru kan táwọn ilé náà gbé jáde níbí náà ni náà ni èsì ọ̀rọ̀ Mudiru fún kèpéjì yẹn náà ni fún ẹ̀hẹ́n òun nìyí fún Ibn Baz. Àwọn eléyìí fọ́ ni ìwọ lè mọ́ sọ wípé Mudiru wá tó àṣírí Ibn Baz, wọ́n tó àṣírí Ibn Taymiyyah, wọ́n tó àṣírí Muhammad bin Abdul Wahhab, ṣùgbọ́n àwòsàn àgbọ̀dọ̀ sọ̀rọ̀ Mudiru náà ni ìwọ̀n dára ó ní so ti rí, ó ti rí àná náà ẹsẹ̀ post rẹ̀. Mo rò pé ọ̀yà.
Kọ́ Alukurani ò kọ́.
Gbọ́ mi.
Wọlá ká wọ ayìnrín. Ẹ̀rí níbo ni Islam ti kọ́ ká kọkùnrin lo góòlù?
Mùdírù sọ wípé ibo ni Islam ti kọ kí ọkùnrin ó lo gold? Eléyìí ẹ̀sìn wa ni, àdẹ̀gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀. Ìwọ tó sọ pé lọ́dọ̀ tiẹ̀ o, wàyàmù Sheikh Adamu, bàbá wa Sheikh Adam, oníwàyà mú wọn, o prefer kó mú wọn ju Imam Shafi'i lọ, ju Imam Bukhari lọ, torí èèyàn làwọn náà. Ìwọ yẹsà nínú ká ọ̀rọ̀ tó sọ, táwọn míì bá gbọ́nú nǹkan ó gbé àkọ́yẹ́ kó sọ ọ̀rọ̀ báyìí, mọ́jọ yàwó mẹ́tò mọ̀ tí ó pa ọ̀rọ̀ tí ò dáa ni. Ah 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 ah, Sheikh Adam kò ní sọ bẹ́ẹ̀, rahimahullahu ta'ala. Mudiru lè markaz gan wọn ò ní sọ bẹ́ẹ̀, hadahullah, wọn ò ní sọ báwọn ọ̀rọ̀ tó sọ, wọn ò ní sọ. Wọ́n máa sọ pé àwọn yà firu, àwọn ò ní sọ bẹ́ẹ̀, wọn ò ní sọ bẹ́ẹ̀. Bọ̀ ohun tí mo rí ni wípé ọpọlọ ọmọ kékeré òní bẹ lórí yẹsà lónàkà mi ṣeré o. Ọpọlọ ọmọ tó ṣe wípé àti gbọ́ 2 plus 2 yé fún ẹ mọ̀ pé ọpọlọ tèmi fi ń gbé ọ̀rọ̀ kalẹ̀, bí kan sọ wípé olóye ló lè yé, ọ̀mọ̀ràn òun ló lè mọ̀ ọ́n. Àwọn ọpọlọ tó yẹ pé ó máa ní code, ẹni tó náà bá dẹ̀ ní irú IQ tó bá high báyẹn ló máa gbọ́ yé. Àlọ́ yá mi lẹ́nu nígbà tí mo ní èmi gangan ò lè sọ pọ́lọ̀ bí mo ṣe lè fẹ́ kọ́mọ mi ó rí, mo fẹ́ kọ́mọ mi ó dáa jù mí lọ, tó ní ẹ rí i pé mi náà gbádùn, mo ti mọ̀ pé mi ń gbádùn, mo yà sọ pé kọ́mọ mi ó mọ̀ jọ mi. Ah, tẹ́ pé nílẹ̀ Yorùbá gan wọ́n ní ibi tá a bá bá dé kọ́mọ owó ju bẹ́ẹ̀ lọ. Ẹ gbọ́ bí Yorùbá gan ṣe, Yorùbá gan tí è sọ̀rọ̀ ẹ̀sìn mo àtúwá wá sọ, mo ní ah ah la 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 la, ọ̀pọ̀ lélẹ̀ tó kéré o, ọ̀pọ̀ lélẹ̀ ṣe kí ni o, ó kéré o. Mùdírù wa ní Islam ò kọ́ kọkùnrin ó ṣe kí ni o, kọkùnrin ó lo gold. Ṣe à ń pé mufti díyàrí náà ń pé wọn mufti làwọn náà, ṣé bó ṣe rí nìyẹn? Ẹ mọ̀ gbọ́.
Islam ò kọ́, Alukurani ò kọ́, sọ̀bàdàdà nẹ́bí ò lè kọ́ ntá Alukurani ò kọ́, tọ́lọ́hún ò kọ́, ànẹ́bí ò ní kọ́.
Ṣe gbọ́, Mùdírù sọ wípé intali Kùránì ó kọ̀, tọ́lọ́hun ò kọ̀, ànábì sallallahu alayhi wa sallam kò lè kọ̀. Èsì ọ̀rọ̀ mi gan lórí kíní yìí ò ní pẹ̀wẹ́ mọ̀ wo o, kò ní pẹ́ o. Ah, èsì ọ̀rọ̀ mi lórí ọ̀rọ̀ yìí ká pẹ́ o, ká pẹ́ o. N tí Mùdírù sáfẹ́ fi rinlẹ̀ fún wa ń bí ni wípé ká sọ hadith nù. Hadisi tó bá jẹ́ wípé n tí Kùránì bá ń sọ kọ́ ló ń sọ, ká ṣe kí ni o, ká dàánù. Kò sì sí bádìí ṣe lè tako alukur'an, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀ láyéláyé. Tádìsì máa tako alukur'an, kò lè ṣẹlẹ̀ láyéláyé, kò lè ṣẹlẹ̀. Mo ń bọ́ ẹ̀jọ̀. Kí ni mo fẹ́ lò ní pé àwọn sáfẹ́ gbé wọlé wípé gbogbo tá a bá fẹ́ fi ṣẹ̀sìn o, inú Kùránì nìkan òun lẹ́ẹ̀tì rí. Ẹ máa wo nǹkan kékeré mo kọ́kọ́ fẹ́ mú wá o. Tá a bá ṣàlùwàlá, Mùdírù jẹ́ kọ́ yàn pé ntí Kùránì ò bá ti sọ pé kò dáa, ẹ gbọ́ o, ntí Kùránì bá ti sọ wípé kò dáa, tọ́lọ́run dẹ̀ sọ wípé kò dáa, ó ní kò dáa o. Ntí Kùránì ò bá ti wá kọ̀ tánà bí ó, ntí Kùránì ò bá ti kọ̀, ànábì náà ò lè kọ̀. Tọ́lọ́ ò bá ti kọ̀ nu Kùránì, ànábì ò lè kọ̀. Ẹ mọ̀ tó fẹ́ ṣe tó rán mọ̀ wípé ká sọ pé ká má lo góòdì, ká má lo góòdì bó ṣe wà yẹn, o ò lè rí iná sọnù fil Kùránì. Ní tó fẹ́ ṣe wọ́n nù, ní tó fẹ́ lónìí yẹn o, wípé à ó yà òun dànù Kùránì, whereas èmi ò sọ fún yín pé ó wà nù Kùránì, torí wípé Ọlọ́run ti ní àtẹ̀lé ànábì inú Kùránì. Gbàtọ́nà ti sọ pé kátẹ̀lé ànábì sallallahu alaihi wasallam yẹn, ó ti tó fáwa lẹ́rìí, ó ti tó, ó ti tó, ó ti tó fún mi lẹ́rìí láti wò pé gbogbo tí bá ti mọ̀ pé àdìsí lẹ́sẹ̀ ńlẹ́ o, màá tẹ̀lé. Ẹ mọ́ gbọ́. Tá a bá ṣàlùwàlà, ẹ̀yin jẹ̀mọ́, mo fẹ́ kẹ́ni kó pè mí wọlé, mo fẹ́ kí ọ̀rọ̀ yìí kó dàbí ọ̀rọ̀, but èsì ọ̀rọ̀ mi fún Mudirul Markaz ó special gan láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ tán sọ, ó special tì torí tí Mudiru rọra sọ, Nǹkan takò èyí tẹ́ ẹ̀sẹ̀ ń gbé káàkiri, ẹ mọ́ gbé káàkiri mọ́, ìsọkúsọ náà sọ ń bẹ̀ o. Kì í sọ̀rọ̀ ọmọ gbàgbé ẹ̀, kìí ṣe kí ni o, kìí ṣe ọ̀rọ̀ ọmọ tá a pè ẹ ṣèbáwọn àfáà kan náà sọ pé ẹ sọ pé ń bo ní tí mùdírù tó wá fẹ́ fi sẹ̀rí wọn níbi ọ̀rọ̀ wọn yìí tó wá fọ́ ní. Màá play rẹ̀ tán wàá gbọ́. Eléyìí kò ní pé ṣèbáwọn àfáà kan sọ pé Alimami Abu Hanifa wọ́n gbà pọ̀kùn ní gbọ́dọ̀ lo gold àti hariri. Alimami Malik, same thing. Alimami Shafi'iyu, same thing. Alimami Ahmad bin Hanbal, same thing. Ìjìmá wà lórí ẹ̀, àpanupọ̀ wà lórí ẹ̀ lọ́dọ̀ àwọn àfa sẹ́yìn ìdánimọ́sàbí tiyín ni. Ẹ ṣàjẹ́ kó yá pé mọ́sàbí Imam Malik sálẹ̀ ń lò àbí, ṣùgbọ́n mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ lè rọ́nà lọ lórí tẹ̀sán ẹ̀. Ẹ lè ṣe kí ni o? Ẹ̀yin jẹ̀mọ́, mo fẹ́ kẹ́nì kó pè mí wọlé 09031324112. Ẹ̀pọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ. Ìyìn sì bú Mudiru Markaz, mi ń bú wọn. Ìwọ náà sì ti sọ, ìwọ ọmọ yẹsà lónà kan ó ní tí Mudiru bá sọ̀rọ̀, kò sẹ́ni tó sọ pé àlè fún Mudiru lè sí i gbé, kìí ṣe pé wà bínú wípé àṣẹ kí ni o pa fún wọn ní lésì. Mo rò pé kìí ṣe pé bínú pa fún wọn. Ó náà mo ń ṣe yìí o. Mo fẹ́ kí ẹnìkan ó pè mí 090, mo fẹ́ bí wọ́n béèrè kan. Mudiru jẹ́ kó mọ̀ wípé tọ́lọ̀ ò bá sọ pé nǹkan àrọ́ọ̀mù ní nínú Kùránì, ànàbí ò lè sọ bẹ́ẹ̀. Yẹn ni pé tẹ́ bá rí nǹkan kan tánàbí wá pè ní àrọ́ọ̀mù nù hadith, ẹ wá rí i pé kò sí nínú Kùránì. Bọ́dà pé nìkan ń pè mí. Ah, irọ́. Hello, good morning. Ah, I'm fine. Oh, I'm fine, I'm fine. Yeah. Though I'm on a live program now. Can I call you back? Okay, I'm gonna call you back. Thanks. Ẹgẹ́ tí ń sìn báyìí, n tí mo ń bọ̀, ìkan sọ pé you no get sense for your life. Ẹ ìwọ lágbára Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ kí Ọlọ́run jẹ́ kí ìwọ ò ní sense tí wọ́n bá rò pé àwọn ò ní. Ọlọ́run jẹ́ wò ní, àwọn ò ní sọ tí ò dáa. Hello, asalaamualeykum.
Wa aleykum salaam wa barakatu.
Ẹ jọ rí program láwa.
Naam, àyọkẹ́ dá sí náà ni.
Ẹ mo fẹ́ bí ń béèrè kan ni.
Naam.
Tá a bá sàlùwàlá,
Bẹ́ẹ̀ni.
tá a bá so,
Bẹ́ẹ̀ni.
sì bá máa lọ tó àlùwàlá sí?
Bẹ́ẹ̀ni, à á lọ tó àlọ́ àlá ṣe nítorí pálọ̀ àlá yẹn ti bàjẹ́.
Ànábì rẹ̀ sọ pé àlùwàlá ti bàjẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé kinní yẹn kò dáa ká lọ kírun pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìjọ wà ní Qur'an?
Rárá, kò sínú Al-Qur'an.
Kò sí ní Qur'an. Ànábì ló sọ bẹ́ẹ̀ fún wa.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ ṣeun, ọ̀dà wà.
Assalamu alaikum.
Wàlẹ́kùn sàlámù sọ̀kọ̀tì. Sẹ́rí nǹkan lásán ti tó ní pé tá a bá ti tẹ́ pé alukurani ò bá ti sọ wípé kò dáa, tọ́lọ̀ sọ pé kí ni o, tọ́lọ̀ ọba ò sọ wípé kò dáa, ànábì náà ò ní sọ bẹ́ẹ̀. Ah ah, dóònà ìtànàbí bá sọ pé kò dáa yẹn, Ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala náà ló sọ pé kó sọ, torí pé wa ma yantiku anil hawa. Ọlọ́run ọba ti jẹ́ ká mọ̀ pàdánù bí ó kì í sọ̀rọ̀ pẹ̀lú kí ni ìfẹ́ ẹnu. Bọ́jà gbẹ̀rì mùdírù náà, ká mọ̀ sọ pé bóyá àfọn láyè kan mẹ́rin wá, ṣùgbọ́n èmi ń sọ fún yín wípé ó pọ̀ tí máa mú wá o, ó ṣe kí ni, ó pọ̀ tí máa máa bọ̀ tẹ́yìn mi ìfẹ́ jẹ́ kó ń bọ̀ jẹ́ bínú, mi ò fẹ́ jẹ́ kó pọ̀ jù torí àwọn tán bá fẹ́ gbọ́ ẹ mọ̀ gbọ́.
Bá lọ sínú Suratul Kahf.
Mùdírù wa fẹ́ mẹ́rin wá, wọ́n ní kájáná sí ò bá wọn lọ sínú Suratul Kahf. Ẹ̀yin jàmá mi, ẹ̀yin jàmá mi, tẹ́yìn náà bá láǹfààní àti lọ sínú Suratul Kahf, ẹ lọ bẹ̀. Mo ti sọ, tó bá lọ gbé fídíò Mùdírù wa láti fi promote aburú tó ń gbọ́ mi, màá lọ, màá fún lésì. Tá a bá ti rí àárín níbọ̀, ó wá lọ gbé wá fẹ́ mọ promote ẹ̀ káàkiri, a máa fún lésì. Nílẹ̀ Yorùbá tá èmi ò sì ní bú Mùdírù, ìsì ní defame character wọn. Ó sì ẹ̀dá kó sì ẹ̀ mọ́ bóyá bó sì ẹ̀ ṣe rẹ̀ mí gan da ó ní bó ṣe rẹ̀ mí ṣe mú sọ̀rọ̀ gentle gentle. Mi gan tún wá láìkọ̀nà tí mo ń gbà sọ̀rọ̀ yìí rí fọ́ mi. So mo gbọ́ ọ.
Ẹ bá ń lọ sínú Suratul Kahf, ibi tí Mudiru fẹ́ lọ lèmi náà fẹ́ lọ fún yìí o. Suratul Kahf, Quran 31. Mudiru ò mọ̀ pé ayé ìjọ nǹkan la wà. Suratul Kahf, Quran 31 ni Mudiru fẹ́ sọ. Ẹ mọ̀ gbọ́ bí Mudiru ó ṣe mú tiwọn wá, ẹ mọ̀ gbọ́.
Yalbasuna thiyaban khudran min sundusin wa istabrakin muttaki'ina alayha. Dábàá lọ súra yẹn, àárí bẹ́ẹ̀. Aṣọ
Alákọ̀ọ́kọ́, Mudiru, lóòótọ́ ó ti pẹ́, kò yẹ ṣe muttaki'ina alayha níbẹ̀ náà o, muttaki'ina fiha alal ara'ik. Ẹ bá wa share program yìí. Muttaki'ina fiha alal ẹ̀gbọ́n ní àmọ́ ṣe ẹni àmọ́ sọ ọ̀rọ̀ ọmọ náà là ń sọ yìí, mi bí Mudiru náà, ṣùgbọ́n má sọ wípé sẹ́rù rẹ̀ ló mọ̀ fún Mudiru mọ́ríkàsì lè sí. Kò sẹ́ni tó kọjá ẹ̀, ọ̀rọ̀ kò yé, kò sẹ́ni tó kọjá ẹ̀. Muttaki'ina fiha alal ara'ik sẹ́dẹ̀ rí yẹn, muttaki'ina alayha yẹn, kò sẹ́ni tẹ́nu ò lè gbé. Èmi gan lè ṣerú ẹ̀, àwọn tó jù wá lọ lè ṣerú ẹ̀, even àwọn tó nímọ̀ ju Mudiru mọ́ríkàsì lọ, wọ́n lè ṣerú ẹ̀. Ṣùgbọ́n kàn nídàá ti correct àyà yẹn torí àwa tá à ń ṣe kí ni táwa náà tá à ń gbọ́ kámọ́rù pé sẹ́mi náà wà rí nǹkan kà ní torí àwọn táwa náà tá à ń gbọ́. Mudiru wa lọ máyà yìí wá, wọ́n fẹ́ fi ṣe àpẹ, wọ́n fẹ́ fi ṣẹ̀rí pé kò sí tó sọ pọ́kùnrin ò lè lo góòdì láyé ń bí. Ẹ wọ́n gbọ́ o, Mudiru Markaz, wọ́n fẹ́ fáyà yìí ṣẹ̀rí pé kò sí tó sọ pọ́kùnrin ò lè lo góòdì ní láyé ń bí. Ẹ wọ́n gbọ́ wọ̀.
Aláàrí Islam ò kọ́ fún ọkùnrin.
Wọ́n ní Ọlọ́run sọ pé aṣọ àláàrí, Islam ò kọ́ fún ọdún náà. Wọ́n tú àyà yẹn lọ bó ṣe wá gangan bọ̀, no problem, no kíni o. Quran 18 verse 31, no problem. Ẹ̀yà wọn lọ.
Ọlọ́run ò kọ́. Zahab, Ọlọ́run ò kọ́ fọkùnrin.
Ẹ̀gẹ́ tí ń ṣe báyìí, àwọn tí ẹjẹ́ mọ̀ ọ́n ní aṣọ àláàrí, Ọlọ́run kọ́ fọkùnrin. Zahab, Ọlọ́run kọ́ fọkùnrin. Ìyẹn ni pé kó lò láyé ń bí. Ẹ wá gbọ́ ìtajánásì wá fẹ́ kà jáde. Ẹ gbọ́ kí ni o, ẹ gbọ́ tí ajánásì bàbá wọn Mudiru Markaz tí wọ́n fẹ́ ṣe kí ni o, tí wọ́n fẹ́ kà jáde. Ẹ gbọ́ tájánásì máa kà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولئك لهم جنات عدن تجري من تحتهم الأنهار.
Ẹ̀dọ́ mẹ́rin àyà tí Mudiru fẹ́ fi sẹ̀rí ipa lè lo góòdì àtàrí ìrì láyé, Ọlọ́run bá ń sọ̀rọ̀ nípa tá a bá wọ àlìjẹ́nnà ni, kì í sáyé ń bí. Pàjánà sì ṣe wá káyà yìí, Mudiru máa wá sẹ́ǹsì pé ah, ọ̀rọ̀ àlìjẹ́nnà ní sọ o. Wọ́n kàn rọra parafẹ́sì díẹ̀, wọ́n sáré bọ́ sínú àyà mi. Ẹ̀yà jọmọ gbọ̀bọ̀.
يحلون فيها من أساور من ذهب ويلبسون
Alawna fiha min asawira min dhahabi, ìyẹn ni pé a lo góòlù lálùkìyàmà.
ويلبسون ثيابا خضرا من سندس
Sundusin.
واستبرق.
Gbogbo àwọn nǹkan wọn ni
متكئين فيها على الأرائك.
Àsìkò a lò lálùkìyàmà.
نعم الثواب وحسنت
Mùrútàfà kọ́.
Ọlọ́run náà ló sọ pé kul man harrama zinata
Ẹ mọ̀ gbọ́, Mudiru wa sọ wípé a lò lálùjọ́nà. Ẹ̀ tó bẹ̀ ń gbọ́.
Allah allati
واستبرق.
Gbogbo àwọn nǹkan wọn ni
متكئين فيها على الأرائك.
Àsìkò a lò lálùkìyàmà.
نعم الثواب وحسنت
A lò lálùjọ́nà wáyé tẹ́ wá fi ń sẹ̀rí ayé. Ọ̀rọ̀ àlùjọ́nà láyà ẹ̀ ń sọ. Àyà tẹ́ mú wáyé ò bá kí n tẹ́ fẹ́ sọ yẹn. Bàbá wọn Mudiru Markaz, àyà yẹn ò bá kí ẹ̀ náà. Àyà yìí ń sọ̀rọ̀ nípa àlùjọ́nà. Mò ń bọ̀ o, mò ń bọ̀ o. Ó rí i pé mi ń bèèbù, mo dẹ̀ wà calm, mo gentle as a fine boy. You can see that I'm not shouting, I'm not bragging, I'm just explaining. You get that? You don't need to shout. Já àwọn gbọ́ lọ, wọ́n gbọ́ wọ̀.
مرتفقا.
Tọ́rọ́ Ọlọ́run náà ló sọ pé kul man harrama zinata
Nísìnyí, ẹni tó rọ́lọ́ náà ló sọ pé bàbá Mudiru Markaz ní tẹ́ ẹ sọ ni wípé a lè lo góòdì àti hariri láyé. Ẹ̀kàn wa lọ ka áyà ẹ̀ka láàrin Ajánásì wa lọ gbé láti ilẹ̀, ó jẹ́ ká padà mọ̀ wípé ọ̀rọ̀ àlìjànnà òun láyà tẹ́ ẹ̀ mú wá yẹn ń sọ, kìí ṣe ọ̀rọ̀ ayé rárá àti rárá. Mùdírù afẹ́ máyà mi wà, àwọn náà sọ pé a lò lálùjánnà, wọn ò sọ pé a lò láyé, torí ọ̀rọ̀ àyà náà àlìjànnà ni àyà yẹn ń sọ, kìí ṣe tayé ń bí. Ẹjẹ́ àmọ́ gbọ́n tán sọ lẹ́yìn rẹ̀.
Allati akhrajaha
Àyà tán ká yẹn tiẹ̀, òun wà nù Suratul A'raf. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Àyà tí Múdírù mú wá nísìnyí báyìí, òun wà nù kí ni o? Suratul A'raf, àyà 32. Àyà kí ni o? Àyà 32. Àyà kí ni o? 32. Ẹ̀kan tán sí àyà yẹn kà mo ti sọ ìyún normal thing nìyẹn. Ó mọ̀ sí àwọn àfọ onímọ̀ dáadáa. Mo rò pé ó mọ̀ sí kí ni o? Ó mọ̀ sí àwọn àfà onímọ̀ dáadáa, kò ní ìdí. Quran 7 àyà 32 òun náà fẹ́ mú wá ní ìsìn báyìí. So the moment tó bá ti fẹ́ tako, the moment tó bá ti fẹ́ tako nǹkan kan nú ẹ̀sìn, èmi ń sọ fún yín, ẹni tó bá fẹ́ yọ nǹkan kan kó nú ẹ̀sìn tó fẹ́ fi mí ibẹ̀, yóò yà pa irọ́ ni. Ìṣeré o, ọ̀rọ̀ tí mo sọ yẹn bó ṣe rí nìyẹn o. Ẹni tó bá fẹ́ yọ nǹkan kan, ẹni tó bá fẹ́ yọ nǹkan kan kó nú ẹ̀sìn tó fẹ́ fi mí sí, kò lè rọ́nà lọ, yóò yà parọ́ ni. Tó bá fẹ́ yọ nǹkan kan kó nú ẹ̀sìn yìí, ó wá fẹ́ gbé mí sí, o ò lè rọ́nà lọ àfi kó parọ́, wàá yà pa irọ́ ni. Wàá ṣe kí ni? Wàá yà pa irọ́, wàá yà parọ́ ni. Ẹ mọ̀ gbọ́ o. Wọ́n wá ní àlònà àlùjọ náà tọ́rọ́lọ́ náà ló sọ wípé kul man harrama, ẹ̀jẹ̀ mọ̀ ká lọ.
Wat-tayyibuna min
ثواب وحسنت
Murtafaqa. Ẹ bá wa share program yìí.
Ọlọ́run náà ló sọ pé kul man harrama zinata Allah allati akhrajaha li'ibadihi.
Ìrẹ́lẹ̀ náà ní ìsìn báyìí, ó lè dàbí pé wàhálà yín ṣe á pọ̀ báyìí, wàhálà yín ṣe á pọ̀ báyìí, ìwọ ọmọ wàhálà rẹ̀ ṣe á pọ̀ báyìí. Kul man harrama zina, kul man harrama zinata Allahi allati akhraja li ibadi, kìí ṣe akhrajaha. Torí wọ́n tó bá ń gbá yà yìí kó mọ̀ lọ sínkì sórí ẹ̀bẹ̀ bọ́. Eléyìí mistake tẹnu lè gbéyàn ni. Wọ́n ṣe mistake yẹn nínú Suratul Kahf náà, wọ́n ṣe nu eléyìí náà ń bí nísìn. Mo rò pé ẹnu lè gbéyàn.
Wat-tayyibuna.
Ẹnu lè gbéyàn.
Ọlọ́run náà ló sọ pé kul man harrama zinata Allah allati akhrajaha li'ibadihi.
Allati akhrajaha kò sí hàn bẹ́ẹ̀, allati akhraja li ibadihi. Ọ̀yá.
Wat-tayyibuna min ar-rizq.
Bákan náà dẹ̀ ni wípé wàtọ̀yìbú náà kàn ní bẹ́ẹ̀ o, wàtọ̀yìbáàtì mina rizki, ẹnu lè gbé èèyàn sóyè.
Qul hiya lilladhina amanu fil hayati dunya khalisatan yawm al-qiyamah.
Mùdírù wa fẹ́ sọ wípé ẹ gbọ́ o, wọ́n ní wọ́n wá fẹ́ lo ayẹlẹ́ kejì láti jẹ́ ká mọ̀ wípé dóò inú àlìjẹ́nnà. Ẹnìkan ní ká mú topic mi bí ogún pínpín nínú Islam. Irọ́ o, eléyìí náà topic ni, àbí gbà tá a kọ́ bẹ́ẹ̀ sí Facebook ò gbà sí topic ni. Wọ́n wá fẹ́ ká mọ̀ pé ayé alákọ̀ọ́kọ́ táwọn mú wáyé lóòótọ́, ọ̀rọ̀ ọ̀nà àlùjànnà ní sọ lóòótọ́. Ẹ mọ̀ gbọ́ o, lóòótọ́ inú àlìjànnà ló ń sọ lóòótọ́, but pẹ̀lú àyà táwọn ẹsẹ̀ mú wáyé, Ọlọ́run sọ pé kul man harrama zinata Allahi allati akhraja li ibadihi wat-tayyibati mina rizq kul hiya lilladhina amanu fil hayati dunya khalisatan yawmal qiyamah. Àwọn olùgbàgbọ́ òdodo wọ́n máa lò àwọn ọ̀ṣọ́ kankan nílé ayé ń bí, khalisatan yawmal qiyamah. Khalisatan yawmal qiyamah ń bẹ́ẹ̀, wọn ò túmọ̀ sí wípé nǹkan bá ń lò láyé ń bí náà wọ́n ò lò lálẹ́ kìyàmọ̀. Màá fún yín láyé Al-Qur'ani gangan. Èmi máa lọ àdìsí láti fi bá kọ̀rọ̀ tèmi ò, mi ò ní sọ bẹ́ẹ̀. Èmi náà wà ní mọ̀ láyà Kùránì kan ìwà ní padà sínú àdìsí ọlọ́mọdé àìlè tiwa lọ bíbẹ̀ hùn. Mo rò kẹ́ àìlè tiwa á padà sínú àdìsí náà. Ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́ lọ, ẹ mọ̀ gbọ́ lọ.
Tó bá lò láyé, nǹkan tó dáa. Wa aslu kulli shay'in fi usul al-fiqh al-ibaha.
Àfi tọ́lọ́run bá wípé eléyìí léèwọ̀. Gbogbo nǹkan nípìnlẹ̀ ẹ̀tọ́ ló kọ́kọ́ jẹ́.
Ẹ ṣeun. Nísìnyí báyìí, tá bá wò pé ń gbé pé wọ́n lò ní àlùjánnà, wọ́n sì ṣe kí ni o, wọ́n máa lò ní láyé náà. Nígbà tó ṣe pé wọ́n máa ṣe kí ni o, wọ́n máa lò nínú àlùjánnà. Tẹ́ bá wọnú, mo sì ń bọ̀ wá o, màá bọ̀ wá, màá padà síbi usul fíkì tí wọ́n sọ náà o. Tẹ́ bá lọ wọnú Súrọ́tù Muhammad, Súrọ́tù Muhammad, inú Súrọ́tù Muhammad, ọ̀rọ̀ tiwa pẹ̀lẹ́rì ni kìtìkẹ̀lú kákan mọ́ brag, kákan sí kákan mọ́ pariwo irọ́. Tẹ́ bá lọ Súrọ́tù Muhammad ní àyà 15 inú Súrọ́tù Muhammad, ọlọ́ba ń sọ ń bẹ́ wípé mathalu li jannati allati wu'ida limuttaqun fiha anharun min ma'in ghayri asin wa anharun min labanin lam yataghayyar ta'muhu wa anharun min khamrin. Àti àwọn omi tó wọn máa sàn láti bí kíni, àwọn odò tó wọn máa sàn láti bí kíni, ọtí. Sọ pé tó bá wọnú àlùjánnà, èèyàn máa mu ọtí, bọ̀ kìí ṣerú ọtí táyé. Bó o ní sọ pé ìbá mú lálùjánnà náà, kí ló wá dé tà wá lè mú ní láyé ń bí? O ìgbà tọ́lọ́run ti lè pè ní haram, ìyẹn ni mùdírù ó wà á sọ tí bá sọ̀rọ̀ bá pé ah, but Ọlọ́run pe ọtí ní haramu, bẹ́ẹ̀ náà ni góòdì àti àríìrì fún ọkùnrin, Ọlọ́run sọ wípé wọn ò gbọ́dọ̀ lò ó. Nísìn mùdírù wá sọ wípé tá a bá ní ká wò nínú usulul fiqh, gbogbo ẹ̀ pátá ìbá ni fíkì tẹ́yìn wá ń sọ ìṣẹ́ gbogbo àwọn fuqaháwù lẹ̀, gbogbo àwọn fuqaháwù pátá al-arba'a, àwọn fuqaháwù mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ ẹ mọ̀, àwọn tán ní mọ́sí àbí ẹ́ ìmáàmù al-ìmáàmù Abu Hanifa, ìtẹ́yìn sọ ìkọ́ni ń sọ, ó gbà pé haramu ní góòdì àti hariri fọkùnrin. Imam Malik tẹ́ sọ pé òun lẹ́yìn gbà fún, nítorí náà sọ nìyẹn. Alimamu Shafi'iyu, nítorí náà sọ nìyẹn. Alimamu Ahmad bin Hanbal, nítorí náà sọ nìyẹn. Ṣùgbọ́n mi ní lọ wù ọ̀nà mẹ́rin torí pé tẹ́ bá sọ wípé ntọ́lọ̀ ò bá ti sọ pé haramu nínú Kùránì kò lè jẹ́ haramu, ànábì náà ní pè ní haramu sẹ́yìn pé bẹ́ẹ̀ náà ṣe sọ̀pọ́tì kámọ́ jaja ni o, torí wípé kò sínú Kùránì pọ̀nyán pọ̀nyán. Sẹ́mọ̀ sẹ́mọ̀ kò sínú Kùránì kọ́ pọ̀nyán pọ̀nyán àtòríṣiríṣiríṣiríṣiríṣiríṣi tí mo lè máa kà tí ò ṣe kà tán tó pọ̀. Ẹ wá wo, ẹ wá jẹ́ n fún yín ní ẹ̀yin jọ̀mọ́ mi, ẹ jẹ́ kí n fún yín lélẹ̀, yóò yanjú tán yányán nísìn. Èmi ó lọ àdìsí, àdìsí tí mo dẹ̀ fẹ́ lò yìí ó láwọn ibi tó wà, ṣùgbọ́n ibì kan ní ti lọ mú wá, ibì kan ní ti lọ ṣe kí ni o, ibì kan ni màá ti lọ mú wá fún yín. Yín tẹ́ sọ yẹn, ah, la ilaha illallah, kò kọ̀rẹ́tì ẹ̀yin náà mọ̀nà, ṣùgbọ́n toró láwọn tẹ́yìn fẹ́ takò, ó láwọn tẹ́ fẹ́ ṣe kí ni, ó láwọn tẹ́yìn fẹ́ takò, màá plè rẹ̀ délẹ̀ o, mò ń bọ̀. Ẹ jẹ́ n fún yín ládìsí yìí kẹ́ wá wò pé Mudiru Markaz ta ní sòótọ́ nu wa, ta sì ní parọ́, ta ní sọ tọ́lọ̀ àtànábì wí, ta ní ò sọ. Ó sì rí pé mi ìbú Mudiru látàárọ̀ tẹ́lẹ̀, kì í ṣe pé bóyá ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mi ìkú bú wọn, bí mo ṣe mọ́ sọ̀rọ̀ mi náà lélẹ̀ yàní kí ó tún wá rẹ̀ mí, òjò wù mí ó já geere, mo rò kóyé ó ṣe kí ni o, ó rẹ̀ mí, ṣe kí ni, ó rẹ̀ mí, òjò wù mí ó ṣe kí ni o, òjò wù mí, òjò já gerege. Wẹ́ fún aládìsí kan ni o, mọ̀ kí tó lọ bí àdìsí, ẹ jẹ́ n pé ọ̀rọ̀ Mudiru débì kan mọ́ gbọ́.
So lílò tí wọ́n ń lò, àìfún àwọn tí ò gba ti Bani Umayya nínú àwọn sàábé tó fi dórí àwọn tábì làwọn èèyàn ò ní fi wá sọ wípé ẹ máa lò ó táyé ni lọ́rùn àwa ẹni tó bá.
Ti lo góòlù, ẹni tó bá ti lo aṣọ àríìrì, Ọlọ́run ò ní fẹ́, Ọlọ́run ò fẹ́ràn ẹ̀ tó pilẹ̀ ẹnu ni.
Ẹ̀hẹ́n. Mùdírù sẹ́rọ̀rọ̀ tán sọ náà ìní yà lọ́bẹ̀ pọ̀ torí ìsìnlẹ̀ tó sọ pé mo sọ pọ́rọ̀ àwọn ṣíà ni ọ̀rọ̀ bí ọ̀rọ̀ iṣu àwọn Muawiya àtàwọn Ali àtàwọn sàbẹ náà fi ń sọ̀rọ̀ àwọn Banu Umayya kíní kankan kan páyà àwọn sàbẹ àwọn kan wọn ò dó tán gbà tán àwọn tán gbà tán Banu Umayya, àwọn náà wá ń lò ó nínú àwọn sàbẹ àtàwọn tàbíìn, àwọn náà wọ́n pẹ́ ẹ mọ́ ló ń ti yín, àwọn ò ní ló ń ti wá kíní kankan kan. Wọ́n ní nǹkan tí nǹkan tó bì nìyẹn pé kìí ṣe pé bóyá ọ̀rọ̀ ẹ̀sìn gangan, mo rò pé ó yé, kìí ṣe pé kí ni o bí wàtá pé ànàbí ò sọ tó jọ bẹ́ẹ̀. Ẹ bá wa share program bí wàtá pé ànàbí ò ṣe kí ni o, ànàbí ò sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ tẹ́kí bọ́ ṣe pùtì ẹnu ẹ mọ̀ gbọ́ lọ.
Ẹ̀ngbà tí wọ́n bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, hayatu taraf.
Ó ti parí. Wọ́n fẹ́ kárí rí i pé ànàbí ìgò wulẹ̀ sọ nǹkan tó jọ bẹ́ẹ̀. In tó gbé ọ̀rọ̀ yìí wá òjú wípé ẹ àwọn kan sọ pé ah, kápẹ́ ìfẹ́ mọ́ lò ó, ẹ mọ́ lò ó ti yín. Ṣe wá àdìsí tí mo fẹ́ ké yìí, àdìsí tí mo fẹ́ kà yìí, tẹ́lẹ̀ mo fẹ́ kà yìí, ó wà nù sọ́yìn Muslim o, ó wà nù Sunan Abi Dawud o, ó wà nù Sunanu Tirmidhi, ó wà nù Sunanu Nasa'i, ó wà ní inú Sunanu Ibn Majah, ó wà nù Musnad Imam Ahmad. Ibi tó wà yẹn ni mo sọ yẹn, ó wà ní gbogbo bẹ́ẹ̀. Ó wà nù Muwatta'u al-Imam Malik. Mùdídù ẹ̀ jẹ́ kó yọ wá pé Muwatta Imam Malik ń tiẹ̀ o, gbogbo tó wà nù ẹ̀ pátá ló correct. Ṣẹ́gbọ́, mo ti sọ fún yín pé kò síbi tẹ́ ẹ lè gbà yọ, gbogbo tó wà nù ẹ̀ pátá wọn ló correct gbogbo ẹ̀. Ẹ wá dúró tí mo sọ pé wà mí ní ká gbogbo bẹ̀yẹn, Muwatta gangan ni màá lọ mú wá tó jẹ́ tí àtẹ̀yìn ìgbà kò correct. Tẹ́ ẹ̀ pé bá lọ́mú Bukhari wà ní sọ pé ara tá à ń sọ rèé o, wọ́n parọ́ mọ́nà bí ní o, àwọn yẹn ló kọ́kọ́ dálẹ̀ náà wà lọ́rùn àdìsí yẹn máa nábì. Muwatta náà ní lọ mú wá gbogbo àwọn yẹn mi níka Muslim, gbogbo yìí nídìí ẹ jẹ́ ń lo ti Muwatta gangan tẹ́yìn gbà wípé òun ló lálàáfíà jù. Èmi ń sọ wípé tí a bá ní nǹkan tá a fèsì sí, a fèsì sí ẹ́, mo rò pé a sì kí ni a fèsì sí. Mọ́ gbọ́ Imam Maliki wọ́n ní hadathani Yahya, mo gbàdísí wa látọ̀dọ̀ Yahya bun Yahya. Ó pẹ́ tán sọ yẹn, kí ló kọ rẹ̀? Yahya bun Yahya, inú àwọn àfáà Imam Maliki ni. Àwọn àgbà wa an Malik an-Nafi' gbẹ́jọ́. Hadathani Yahya an Malik. Yahya nínú àwọn àfáà Imam Malik àgbọ̀nsọ lẹ́ẹ̀kan rẹ̀ tó rẹ̀ mí gan. Nínú ẹ̀wọ̀n bínú ìgbà tí mo dákẹ́ náà orí fọ́ mi lọ, so wáyé kí n dákẹ́. Nínú àwọn ọmọlé kéwu al-Imamu Maliki ni mo fẹ́ sọ náà nù. Nínú láti máa rí Maslama wọ́n sàpọ̀ Abdullahi ibn Yusuf. So ó wá ní Malik an-Nafi' an Ibrahim bun Abdullah bun Hunayn an abihi. Ní tí mo ká wà ní Muwatta ní hadith 212, hadith 212. Ẹjá ló mú wá ẹ̀ ń pé bẹ́ẹ̀ yóò bá bílífù gbogbo àdìsí Ọlọ́run ti bá wa sí wọn ẹlẹ́ bílífù ní Muwatta toró àdìsí rẹ̀ lálàáfíà jù toró ń bá sàbí sótán. Ó wá ní Ali bun Abi Talib, Ọlọ́run tún ṣe ẹni tó tún wá gbà àdìsí yìí wá gangan, ó tún wá jẹ́ Ali ọmọ kíni o, Abu Talib. So àwọn ṣíà tí wọ́n bá Ali yín òun ló gbà wá. Ali wa tẹ́yìn fẹ́ hijack wà tẹ́pẹ́ yìí nìkan lẹ́ni Ali tẹ́ fi wá ń pa oríṣiríṣi irọ́. Ali gẹ́gẹ́ ló wá gbàdí sí wa, kì í sábúrò irọ́. Mo rò bóyé Ali gẹ́gẹ́ ló gbàdí sí wa, kì í ṣe kí ni o, kì í ṣe.
Kìí ṣe kí ni o, kìí ṣe Abu Hurairah, kìí dẹ̀ ṣe Muawiya. Ṣé ń gbọ́? Ṣé mọ̀ kẹ́ sọ pé àwọn Banu Umayya ìgbà tí kíní kan wá ṣẹlẹ̀, kíní kan kan kan, kìí ṣe, kìí kún wá ṣe Muawiya ló tún wá gbọ́rọ̀ eléyìí wá nísìnyí. Ọlọ́run sí wọn tá a pè bóyá máa tírèsì hadisi yẹn dé ọ̀dọ̀ wọn. Kìí ṣàwọn o, kìí ṣe kí ni o, kìí ṣàwọn o. Ó wá ní, ó ní anna Rasulallahi sallallahu alayhi wa sallam, Ali ibn Abi Talib sọ wípé Annabi sọ pé, ó ní náà al-lubsil qasiy, Annabi sallallahu alayhi wa sallam ó kọ̀ lubsil qas lubs and lubsil qasiy. Al-qasiy lọ wò wàá rí pé kí ni o, nǹkan tí wọ́n ṣe pẹ̀lú harir, ẹ aṣọ siyab, aṣọ tí wọ́n ṣe látara kí ni o, hariri ní jẹ́ bẹ́ẹ̀. Ó lànà bí sallallahu alayhi wa sallam, ó ní ó kọ̀. Ẹ màá tó parí program láìpẹ́ yìí lágbára Ọlọ́run tó parí. Mo kàn pé léyìí kí n fèsì sí torí mo pẹ́ ẹsẹ̀ ń gbóhùn káàkiri ni. Ọlọ́run sì ló yọ mí. Mo ti fẹ́ kọ́kọ́ kọ póòsì kan lánàá pé mo fẹ́ sinmi fún àwọn ìgbà díẹ̀, mo fẹ́ lọ sí hospital. So ó lànà bíi náà ànábì kọ́ ká wọ aṣọ tán bá ṣe pẹ̀lú kí ni o, àríyìírí. Ànábì ló sọ pé kọ́ àdìsọ àánú Muslim mi nídìí yìí, ẹ jẹ́ nǹkan tí mo wá tó mọ́ mọ́lì kì í fún yín. Wà án lubsil mu'asfar wà án takọ́tumi dhahab. Bákan náà méjì tẹ́mi fẹ́ lóun bẹ́ẹ̀ náà nù tó ló tún sọ wá pé wà á ń kìrọ́ àti ilẹ̀ fi rògbò gbogbo bẹ́yìn ló wà á ń takọ́tumi dhahab. Bákan náà ká lo òka tí wọ́n òka lásán tẹ́ pé góòdì náà fi ṣe. Ali ibn Abi Talib ó sọ wípé Ànábì sallallahu alaihi wasallam ó kọ̀. Àwọn àlàyé wa lè wà o nípa ọ̀rọ̀ góòdì, silver, nǹkan, but kí mudiru kọ́kọ́ sọ wípé Ọlọ́run sọ bẹ́ẹ̀ ní Kùránì, so kò sí tó sọ pé ọkùnrin ò lè wọṣọ hariri àbí kó lo góòdì. Ah, wàláhì, ntí ò ní ṣe pẹ̀lẹ́sìn ni, ntí ò kọ̀rẹ́ẹ̀tì nínú ẹ̀sìn tọ́lọ́run fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Muwatta'u el Imam Malik òun ni mo ti ń ka ẹ̀. Sílkì àbí kí náà máa ń pè àríìrì. Muwatta'u al-Imam Malik òun ni mo ti kí ni o, òun ni mo ti ń kà jáde yìí. Kìí ṣe tíra Sahihul Bukhari, kìí ṣe Sahihu Muslim. Ẹni tó tún wá gbàdí sí ìwà tó wá jẹ́ kí ni o, ó tún wá jẹ́ kí ni o, ó tún wá jẹ́ Ali bun kí ni o, bun Abi Talib. Bó tó wá lọ́wọ́ ti Muslim, òun tún ṣàlàyé dáadáa. Àwọn kankan wà ní ìsìn báyìí tó ṣe pé òun sì ẹ̀ tó máa ṣàlàyé pé al-Qasi ó máa dá wá, ó tún wà ẹni harir ó máa dá mú wá lọ́tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n ó kàn wù mí kí n lo Muwatta lásán ni. Ó wù mí kí n kí ni, ó wù mí kí n lo Muwatta pé Muwatta làwọn believe nínú ẹ̀tàn yányán, wọn ò believe nínú kí ni o, wọn ò believe nínú àwọn eléyìí tó kù. Tó rádìsí pọ̀ tó sọ̀rọ̀ nípa kí ni o, tó sọ̀rọ̀ nípa n tó ní ṣe pẹ̀lú ilé. Àdìsí pọ̀ gan-an tí èsì kéke o, àdìsí pọ̀ gan-an tí èsì kéke o. Lẹ́bìrì pé àdìsù tó ní Ànábì sallallahu alaihi wasallam wípé ó kọ̀ fáwọn níbi nǹkan méje, ó dẹ̀ pa wọ́n láṣẹ nǹkan méje. Nínú nǹkan méje tánàbí sallallahu alaihi wasallam tó kọ̀ fáwọn èèyàn, ẹ̀ máa rádìsì yẹn tó sọ pé Ànábì ó kọ̀ fáwọn wa nahana an khawatim aw an takhattumi bizahab wa an shurubin bilfidda wa anil mayathir wa anil qasiy siyabun min kini o, min kitnan maqtut bi harir wa an lubsil harir wa istaberokin. Ànábì kọ fún istaberokọ̀ tí ń bẹ́nu suratul káfù yẹn, tó bẹ́nu suratul káfù yẹn, Tẹ́ lọ mú wá sẹ̀ǹpọ́rọ̀ àlùjẹ́ náà ni kì í sọ̀rọ̀ ayé. Wà dìbàj wàyẹ́ṣ wà dìbàj, òun náà ní í ṣe pẹ̀lú kí ni o, aṣọ ó ní í ṣe pẹ̀lú hariri náà ni dìbàj yẹn náà. Ẹ fẹ́ ká gbádìí sínú nísìnyí báyìí sẹ́yìn ní mọ́sí àbí mi ní ṣé báyìí ní mọ́sí àbí mi ẹ̀ ní mi náà ní tẹ́ pé àwọn tí wọn ò mọ kéwó, tí wọn ò mọ nǹkan kan, bí wọ́n ṣe máa ń pè tán máa bi wá léèrè tó bá ní ṣe pẹ̀lú àwọn eléyìí gbé à Sheikh, ẹjọ́ o, kọ́lọ́n sí wa láfa, ẹjọ́ o, ẹ tó bá jẹ́ pé wàá ra ní góòdì kékeré, ǹjẹ́ a lè lò ẹ̀yìn dé lónìí nísìnyí báyìí, ẹ sì fẹ́ ba gbogbo ẹ̀jẹ̀, ẹ fẹ́ bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Nínú hadith mi ní inna nabiyya sallallahu alayhi wa sallam akhadha harira, anabi mú hariri báyìí, faja'alahu fi yaminihi, ó fi sọ́wọ́ ọ̀tún ẹ̀, wa akhadha dhahaban, anabi mú gold, faja'alahu, alhamdulillah, faja'alahu fi shimalihi, faja'alahu fi shimalihi, anabi fi sí kíni o, ó fi sí ọwọ́ òsì rẹ̀. Summa qal, anabi wa sọ wípé inna hadhaini, ẹ̀rí méjèèjì yóò, haramun, haramu ni o, ala dhukuri ummati, fún àwọn ọkùnrin ìjọ mi, haramu ni fún wọn. Àyàtẹ̀ lọ mú wa, àyàjọ gbèǹde alẹ́kìyàmọ̀ ni. Ìkejì tẹ̀sí mú wá, ó ń sọ fún wa pé àwọn mùmíní Ọlọ́run máa sà wọ́n lẹ́sà láti lo àwọn nǹkan, àwọn nǹkan, àwọn nǹkan tó bá jẹ́ gbèǹde alẹ́kìyàmọ̀. Bàbá àwọn Mudirul Markaz ń tẹ̀sọ̀ yóò rí bẹ́ẹ̀ o. Fẹ́yìn tẹ̀ ẹsẹ̀ lọ wú lẹ́kṣọ̀ yẹn jáde, ẹ má rò pé ẹ rí gold àbí ẹ rí silver. Ìgbèkúgbè òun lẹ lọ sí kí ni, òun lẹ kàn lọ gbé jáde. Èmi dẹ̀ ń sọ fún yín, al-madhahibu al-fiqhiyya al-arba'a tó ṣe wípé a mọ̀ gbogbo madhahibu mẹ́rẹ̀ẹ̀rin, al-hanafiya ni, al-malikiya ni, tó ń pé jákùnrin sọ pé Maliki làwọn, malikiya yín ẹsẹ̀ wà, shafi'iya ni àti hanabila ni, gbogbo wọn ata al-ijma ló wà lórí ẹ̀ wípé kí ni o, gold fọkùnrin nínú Islamu haramu ni, hariri haramu ni. Kò wá sọ pé ìtumọ̀ ẹ̀ ní pọ́n ní kéèyàn mọ́ jayé. Ẹ jẹ́ kí n sọ kí nìkan fún ẹ̀yin jẹ̀mọ́ wọ́n pé ayùn wá lè lo gold. Sórí ànábì sọ́dẹ̀ lẹ́sẹ̀ lẹ́yìn pé ilé ayé tẹ́ rí, ẹ̀wọ̀n àwọn olùgbàgbọ́ òdodo ni, wa jannatul káfíìr. Sórí ìtumọ̀ rẹ̀ kọ́ ni pé ó ní gbádùn pé ó wà ní ẹ̀wọ̀n. Irọ́ o, ìtànàbí sọ kọ́ o. Ìtànàbí sọ ni pé àwọn nǹkan míì wà tó ṣe wípé ó máa wù ẹ́, ṣùgbọ́n tẹ́sí ó sọ pé kó o mọ̀ ṣe. Yahdikumullahu wa yuslihu balakum, tó máa wù yàn. Lànàbí sọ wípé wọ́n rọ kiri ká ná pẹ̀lú nǹkan tọkàn máa ń fẹ́, wọ́n wá fi rọ kiri ká àlùjánnà ní tí èwù yàn ò ní fẹ́ ṣe, ṣùgbọ́n tí ó gbọ́ àlùjánnà nìyẹn. Ṣùgbọ́n tí wọ́n náà bá já láfẹ́, wọ́n pe ẹ̀sìn gan fẹ́ lè wá ní kí n mọ̀ lògódì rọ̀, ó lò mọ̀ lè gbàgbé rẹ̀ náà àlùjánnà ó lò. Ànábì ló sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Mo rò pé aga àlùjánnà ẹ̀wọ̀n àwọn mùsùlùmí ni, kò túmọ̀ sí pé wọ́n ìtumọ̀ ẹ̀ ni pé in tó bá wù ọ́ ńgbà mí, ẹ̀sìn lè sọ pé kó mọ̀ lọ bẹ̀. Mo rò pé ẹ̀sìn lè sọ pé kó mọ̀ sí kí ni, ẹ̀sìn lè sọ pé kó mọ̀ lọ bẹ̀. Kì í ṣe pẹ́sìn fẹ́ fara ní ẹ̀kọ́, kì í ṣe pẹ́sìn fẹ́ fìyà jẹ ẹ̀kọ́. Tọ́lọ́ Ọlọ́run ló dá wa, òun ló sì mọ tó fẹ́ ká lò. Ní tọ́lọ́run bá fẹ́ fún wa nìyẹn. Ó sá lè lo nǹkan míì tó máa jẹ́ gbádùn tó ju góòdì slick àbí kí náà pè lọ. Ntọ́lọ́run bá fẹ́ òun nìyẹn. Torí pé Ọlọ́run bá tó orí tó sọ pé obìnrin ló lè lò, ọkùnrin ò lè lò ó, láwọn nǹkan míì tẹ́ pọ́kùnrin náà ló lè ṣe, tóbìnrin náà ò lè ṣe. Bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn. Má wàá question rẹ̀ pé àmì rẹ̀ fẹ́ lo góòdì, ó lè lo nǹkan míì, ó lè ṣe kí ni o, ó lè lo nǹkan míì. So ẹ̀yin tẹ́ lọ gbé lecture yẹn jáde, yíwà tẹ́ rí nǹkan tuntun, kì í sì nǹkan tuntun. Bákan náà yẹ́sà lónà ká ó rí mo ṣe sọ̀rọ̀ dùn lè ó sáré pé ń bú bàbá yín Mudirul Markaz, mo ra ṣe lọ, mi ì sì bú wọn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wàláì mi ì bú yàn. Ó lè mọ bú yàn pé mo sọ pé yẹn olódo, but your own case is just a sorry case. Kìí tí màá mọ wá mọ sọ̀rọ̀ lórí ẹ̀. Nígbà tí wọ́n lanu rẹ tó ní ẹ Imam Shafi'i tí wọ́n gbọ́n sẹ́gbẹ̀ẹ́ Sheikh Adam, Sheikh Adam ló mú gbogbo èèyàn tó jó ńlá àkáì tán sì mọ tí ń jẹ́ sí ẹ̀ máa mọ̀ pé tó sọ yẹn ò correct. Wàláì náà mọ̀ yí pé out of ìfẹ́ àníjù ló kàn fi ṣe tó ṣe yẹn, àbí out of pé bóyá ń yàwó mẹ́ta kan tí ọ̀ ló fi ṣe tó ṣe yẹn. Wọ́n náà mọ̀ pé correct lọ́kàn rẹ̀ gan kó mọ̀ gbé bàbá wa Sheikh Adam sẹ́gbẹ̀ẹ́ Alimami Shafi'i. Ah ah, ṣégi mú wà jìnnà sórí ni, ó jìnnà náà. Ó wá ní ẹ̀ka pànà bí Ọlọ́run náà bá gbé, torí pé àwọn yẹn náà èèyàn làwọn náà bíi ti bàbá wa Sheikh Adam. Ah ah.
Mo mọ̀ dájúdájú pé àwọn tó jẹ́ àwọn àgbààgbà Markaz tán bá gbọ́n tó kàn pé "Ah, kò yẹ kí ìwọ náà kó ṣe kí ni, kò yẹ kó sọ ilé, kò yẹ kó ṣe kí ni, kò yẹ kó sọ ilé." Ṣùgbọ́n ìbéèrè tí wọ́n béèrè, òun ló fa kí ni o, òun ló fa ìdáhùn tèmi fún ẹ. Ìwọ ló kọ́kọ́ béèrè lọ́wọ́ mi, o gẹ́tì ń sìn báyìí. Ṣùgbọ́n nísìn ìbéèrè tèmi dán lóhùn, ìbéèrè kan tẹ́ pé fúnni làákàyè yẹn nífẹ̀ẹ́ tó bá ní làákàyè, mo wá rí i pé Ọlọ́run jẹ́ kí kìí pé ọ̀nà ò ní làákàyè o ní, ṣùgbọ́n béèrè yẹn ó ju làákàyè rẹ lọ dé. Tí mo rí mẹ́nu kìí ṣe pé ó ní làákàyè láti lè gbọ́rọ̀ Ọlọ́run bọ̀, ìdáhùn tí mo fún ẹ yẹn ó ju làákàyè rẹ lọ. Tí n bá mọ̀ pé wá ju làákàyè rẹ lọ náà, ìbá ti mọ̀ bọ̀ dáhùn rẹ̀ báyẹn wípé èmi prefer Alfa Saheed Shittu ẹyọ kan compared to Mudirul Markaz. Èmi ò kọ́kọ́ lọ rí òní gbé ìmọ̀ kí tọ́pọ̀ lọ rí ó lọ ní pé ó tún wá sọ pé kí ni ọ̀ ìyá. Kódà àwọn tí mo program yẹn lánàá gó sọ pé irọ́ èyí tó yàwó mẹ́ta sọ yẹn, ó mọ nǹkan tí ń sọ fún ọ ni wípé Alfa Saheed Shittu confirm ọ wá lé láwọn àṣìṣe wọn, èmi ò dìyàn yùn wọ́n láwọn àṣìṣe wọn o. Ṣùgbọ́n tí ìtumọ̀ tí sọ ni pé ó confirm ju Mudirul Markaz bí tu àwọn tó ń wò gan pé ah yes ọ̀nà kan ilé tó sọ yìí ò gẹ́tì ẹ o, wọ́n yàwó mẹ́ta lè mọ́ gbàdúrà tó lè jẹ́ tí ò gbà tí ò lálàáfíà o, ṣùgbọ́n eléyìí tó sọ yìí, ah ní tó ń sọ kọ́ ló ń sọ yìí, wọ́n sọ máa wò ẹ́ nìyẹn. Mo wà sure wà lọ yẹlẹ mi máa wò náà tán wo program tán nífẹ̀ẹ́ rẹ pé irọ́ o, ní tó sọ kọ́ ló ń sọ yìí o. Èmi sọ pé èmi kò lè fira mi tọrọ pé kọ́mọ mi ó dàbí mi, mo fẹ́ kó dáa jù mí lọ. Ló wá ní ẹgbọ́ wọn kàn sọ pé òun lè jọ mọ òun ó jó òun tó rọ́ ti mọ̀ pé wà tó ń wú ò dá. Mo ní ah, mo dẹ̀ rò pé bóyá nìkan tó ṣe máa ní làákàyè téèyàn fi mọ́ gbọ́rọ̀ ọ̀rọ̀ báyìí, bọ̀ èmi náà mọ̀ pọ̀rọ̀ tí mo sọ yẹn ó tóbi ju làákàyè rẹ̀ lọ, bọ̀ mi lẹ́vù yẹn tẹ́mi fi gbé, mo rò pé ó máa lè gbọ́ yé. Nígbà tí mo ní mo fẹ́ kọ́mọ mi ó dáa jù mí lọ́wọ́, mo pé dáa kan a ti gbé dáadáa kan lẹ̀, àwa ní kíkan ó dáa jù kan lọ. Ìyẹn yóò yàtọ̀ sí pé mo fẹ́ kọ́mọ mi ó dáa, mo fẹ́ kọ́mọ mi ó dáa, ìyẹn ni pé èmi náà dáa o, kọ́ ló ń ṣe mí bẹ́ẹ̀, bọ̀ mo fẹ́ kọ́mọ mi ó dáa. Àwọn Yorùbá gan, Yorùbá sẹ́wà túnbọ̀ tọrọ sọ Yorùbá tí wọn ò jẹ́ pé bóyá ọ̀rọ̀ ẹ̀sìn wọn ò ní ibi tá a bá bá dé Ọlọ́run jọmọ wo jù bẹ́ẹ̀ lọ. Ṣé Yorùbá ìtumọ̀ ẹni pé àwọn náà gbádùn, àwọn fẹ́ kọ́ ọmọ tàwọn ojú àwọn lọ. Ìwọ gángan bó ṣe wà yìí, ẹ kàn mọ́ ó ń yẹ̀yẹ̀yẹ̀yẹ̀ lásán ni, ó ń yẹ̀yẹ̀yẹ̀yẹ̀. Ìwọ gángan bó ṣe wà yìí, ṣé o lè sọ pé bó ṣe rí ló ṣe fẹ́ kọ́ ọmọ rí orí ṣe bó bẹ́ẹ̀ lọ́n kó ju ọ lọ ni, ó bẹ́ẹ̀ lọ́n kó ju ọ lọ ni nà ń tó bẹ́ẹ̀ lọ́n nù. But ẹ mọ̀ pé hímọ̀ tí yín kéré, hímọ̀ yín ó ṣe kí ni, ó kéré. Ẹ mọ̀ bó lè yẹn ṣe tó nú ayé, àfàwọn èèyàn díẹ̀ díẹ̀, èèyàn díẹ̀ díẹ̀ tẹ́ra ṣe kí ni ó tẹ́ rọra mọ̀. Ẹ mọ̀ bó làwọn èèyàn ṣe tó. Àwọn díẹ̀ díẹ̀ tẹ́ rọra mọ̀ nílẹ̀ Yorùbá yẹn, àwọn ló kún yín lójú. Nírú ló fi mọ̀ sọ pé ṣé ká Ádámù Ìmáàmù Ṣàfíì ló yá mu torí pé kí ni ọ̀ bóyá ilé mọ́bọ́ jiyàn ló kó mọ́ dàbí pé àbódùn mi kò dùn mí, bàbá mi kọ́ ni Ìmáàmù Ṣàfíì, ṣùgbọ́n nínú àwọn onímọ̀ àgbà, bàbá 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 wa bàbá wa ni wọ́n jù yún lọ. Mo rò pé wọ́n ṣe kí ni, wọ́n jù yún lọ. Ṣùgbọ́n tó sọ àní yóò dùn àwọn tó ń gbọ́n tó ń sọ pé ọ̀ọ́ kò yẹ kó o sọ eléyìí, mọ́jọ yàwó mẹ́tò wa kó bọ̀ kó lọ tì ọ́ lọ bí tó lọ lọ yìí. Wọ́n sọ bẹ́ẹ̀ fún ó dá mi lójú bàjẹ́. Wọ́n sọ bẹ́ẹ̀ fún pé kò yẹ kó lọ bẹ́ẹ̀ wọ́n yàwó mẹ́ta wèrè ọmọ lọ́mọ. Wọ́n sọ bẹ́ẹ̀ fún pé wèrè lọ́mọ sóun gbọ́, ṣùgbọ́n ìwọ náà bá ti mọ̀ wá sọ tó sọ tó sọ ò dáa, kò yẹ kó sọ ọ, kò yẹ kó sọ. Ọmọ fi Imam Bukhari compare Sheikh Adam. Ah, sọ orí bẹ́ẹ̀ yẹn bá tọrọ ọmọ kan gbọ́n fẹ́ bí irú Imam Bukhari lọ́mọ, èèyàn lè rí irú wọn bímọ, kò lè sí irú wọn mọ́, irú wọn ti lọ. Mo sọ́nà lánàá, mo ní ìfòtò bá fẹ́ tọrọ ọmọ pé ó fẹ́ bí irú wọn bí Sheikh Adam gẹ́lẹ̀ Yorùbá yìí, ó lè mọ̀ rí irú ẹ̀ mọ̀ tó pé bàbá gbìyànjú. Mo rò pé yé pẹ̀lú gbìyànjú ìwọ náà yà múra, ó sàn sókòtò rẹ ni. Ó rí i pé mi kú dáńgbédì wọn tó ra mọ rírì sẹ́tàn sílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n mọ́ torí pé bóyá ọ̀rọ̀ tí mo sọ, ó wá fẹ́ sọ àsọ jáàmù, ó wá fẹ́ lọ gbé Sheikh Adam kọlu àwọn yẹn, kò sẹ́ni tí ó fọ́ lésì lórí yẹn o, torí pé gbogbo èèyàn pátá ló mọ̀ wípé ọ̀rọ̀ tó sọ gan kò dọ́kàn tiẹ̀ náà. Ó kàn pé èmi náà sáfẹ́ fìbínú sọ̀rọ̀, ṣùgbọ́n tó wá fẹ́ bá rù mí fa wàhálà, mọ́ fìbínú bá mi lò. Sọ̀rọ̀ when you are with your sense, sọ̀rọ̀ túngbà tó bá wà in your right sense. Torí pé mi tó ń bá sọ yìí, mo ní ọpọlọ tó ṣáàpù gan, kì í lè sọ̀rọ̀ gbéraga, kì í sọ̀rọ̀ gbéraga. Ìwọ náà sọ bẹ́ẹ̀, màá mọ kí ló ń sọ, kí ló ń sọ. Ò bá mọ̀ sọ yùn, Ó dùn mí fún ìwọ pé o sọ, torí ó dín iyì rẹ kù lọ́dọ̀ àwọn èèyàn pé ara tó ń sọ pé ń ṣeré o, kò yẹ kó o sọ orúurú tó sọ. Mi ń ṣeré o, èmi ò gbọ́ o, ẹnìkan náà sọ fún mi. But káàmọ̀ ẹ̀ ṣe gbẹ ẹ ṣe Sheikh Adamu wà lọ́la ju kíní kan lọ, Sheikh Adamu ah ah, irú mi à nídìí ẹnu ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn ń ló kàn wá. Sheikh Adamu lọ́lá, accepted. Mùdí mọ́ríkàsì náà lọ́lá lọ́dọ̀ yín, accept. Ntẹ́báríkẹ́ ṣe. Ṣùgbọ́n ká n tá à ń sọ fún yín òun nìyẹn wípé ẹ mọ́ overrate èèyàn o, ẹ sì mọ́ overpraise èèyàn o. Mo rò kó yé. Ṣùgbọ́n béèrè tó béèrè òun ló fa ánsà tó mú wa, tèmi mú wa fún ọ. Ìwà mọ́pa ánsà yẹn kọjá àlàkáì rẹ̀, ìmọ̀ pé yóò jò lọ kọsẹ̀ níbi tó yẹ kó o ti kọsẹ̀. Tó bá dijọ́ mi, màá mọ mánsà tí n bá fẹ́ fún wa, tó bá tún ti sọ̀rọ̀ mi léyìí tí ó bá level ọmọ bíi kindergarten, do brain tẹ́ ju ọmọ kindergarten lọ. Ṣùgbọ́n tó bá tó àmú ti level ọmọ kindergarten wà ń gbé pọ́pọ́lọ rẹ, tó bá tó bí gẹ́gẹ́ bí 50% kindergarten, 10%, 50 yẹn wàá lè fi ráyè láti fi gbọ́ 10 yẹn yé, torí pé a jẹ́ pé mo ti sọ̀rọ̀ ẹ máa kéré sí làákàyè, kò jẹ́ pé tó tún máa ju làyẹn ti ju làákàyè rẹ lọ, kò rí comprehend. Mi ń ṣeré o, ó ju làákàyè rẹ lọ. Kọ́lọ́n kó ṣàánú. Hello? Hello? Good morning. Mo rò bóyé so ẹ̀já gbàgbé èyí tó kù bá nísàlùkà. So má bínú, mo rí pé kinní yẹn ń ta ẹ́ lára, kéde ẹ̀sẹ̀jú èmi náà, èmi ò wò náà ṣe mọ́ kíìpù òdodo sábẹ́ ahọ́n, mi ò mọ̀ ṣe. Mo rò pé òdodo kọ̀nfàmù bẹ̀ ni wípé Àfáà Saheed Shittu ẹyọ kan wọn ó dáa lọ́dọ̀ mi ju 1,000. So táwa ń kọ̀ǹpé àwọn èèyàn, á sì lè mọ sọ́bọ̀ tá àwọn tó fẹ́ lọ mọ́ gbé wọn, ó fẹ́ tẹ́ra rẹ nìyẹn náà. Kódà ọmọ ibtidai ní mọ́ríkà tó sọ pé ọ̀họ́ ọ̀họ́ àfáàwá yẹsà lúnákà mùdírù gòlè sọ́ńtẹ̀ sọ yìí. Ọmọ bí ìgbà tí Kírísítẹ́nì bá ní Jésù lọ́lọ́run, òun lọmọ Ọlọ́run, òun tó lẹ́mìí mímọ́, ọmọ Kírísítẹ́nì ó sọ fún pé ah, dádì mi, mi rò pé ẹgbọ́n torí tẹ́ ń sọ yìí, ah, 1 plus 1 plus 1 tó wá jẹ́ 1, onírúurú tí wọ́n fẹ́ lọ ìtẹ́mi rọra fún ọ yẹn ó sì kọ̀rẹ́ẹ̀tì, torí pé àwọn táwọn sọ yìí wọ́n jọ ń gbélé ayé ń bí ni. Ẹ mo rò pé wọ́n jọ kí ni wọ́n jọ ń lo sáà kankan náà ni. Wọ́n á ní ó ní wàhálà Ọlọ́run wọ́n mọ̀ sí mi ní source of frustration fún yẹn o. Kò sì wù mí káwọn èèyàn ní depression látòrí ọ̀rọ̀ mi o. Lójú lọ ṣàdúrà fún pé ọlọ́mọdé ò ní depression lórí ọ̀rọ̀ mi o, ọlọ́mọdé ò ní o, ọlọ́mọdé ò ní o. Àwa nífẹ̀ẹ́ Sheikh Adam, wàláì a nífẹ̀ẹ́ wọn. Ibi tí wọ́n bá sì kù sí, kọ́lọ̀ kó bá wa ṣàmójú kúrò fún wọn, kọ́lọ̀ kó bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọn. Àwọn ò sì ní bú wọn, àwọn ariwo òsì tẹ́ mọ́ pa àwọn bá sí àwọn bàbá jẹ́ wọn bá a sì mọ́ bá àwọn bàbá. Kí la fẹ́ gbànú ká bú àwọn bàbá? Kò sí dáadáa kankan fún wa nù ká bú àwọn bàbá, kò sí dáadáa kankan fún wa ń bẹ̀. Àyà fẹ́ yọ ọmọ burúkú rẹ̀, àwọn ètò ìsọmọ burúkú tiwa, ẹ yóò sì lè tiwa, ó lè ṣe kí ni ó lè tiwa. Kí wá bọ́ta kí wá ní ayé o, Sheikh Adamu tó ṣe wípé wọn ò ṣe kinní kan, wọn ò ṣe kinní kan, èmi ò ní sọ bẹ́ẹ̀ láyé. Ẹlòmíì sọ pé mo já jù bá ń lọ, ẹlòmíì sọ bá, èmi ò ní sọ pé mo já, mo gbọ́n jù bá ń lọ. Tí ìfẹ́ àwọn sọ pé ó wá sọ pé Mọ́mú Ṣàfíì àti Sheikh ẹ̀mí wá sọ pé ẹ̀rí Sheikh Adamu wọn ò ṣe kinní kan, wọn ò ṣe kinní kan, wọn ò ṣe gbá, wọn ò ṣàwo nǹkan kan, ẹ̀ kinní kan kankan o, kinní kan kankan, ẹ wà ní ẹ wà mọ sunkún kiri, ó náà tún ti ń bú Sheikh Adamu o, ó tún ti ń bú Sheikh Adamu o. Ó ní kókò àti mo fẹ́ sọ kan mi tó fi ṣàpẹẹrẹ, mo fẹ́ jẹ́ ẹ mọ̀ pé mo gbọ́n ju bẹ̀yẹn lọ, mo fẹ́ jẹ́ ẹ mọ̀ pé mo gbọ́n ju bẹ̀yẹn lọ, mo fẹ́ jẹ́ ẹ mọ̀ pé mo gbọ́n ju bẹ̀yẹn lọ. Ó sì mọ̀ pé mi ti gbọ́n tipẹ́, mo gbọ́n ju bẹ̀yẹn lọ, mo gbọ́n ju bẹ̀yẹn lọ, mo gbọ́n ju bẹ̀yẹn lọ. Bó ṣe sọ ní ìsìn báyìí bíi pé bóyá màá kàn wà pro fọ́kì pé ah, Imam Shafi'i, Imam Bukhari tó jẹ́ pé ah, ní jẹ́ pé wọ́n ṣe Sheikh Adamu kìíní kan, èmi ò ní sọ báà. Ṣùgbọ́n ó clear Wípé tó ń sọ yẹn ọ̀rọ̀ ọmọ ráńdó, ọmọ kékeré, ọmọ tó ṣe pé wọ́n ní àwọn ọmọ tó máa ń pòwe fún wípé ẹni tí ò bá dókè bá bẹ́ẹ̀ lòmíì rí ní ó rò wípé kò sóko kankan tó dáa tó ko bàbá òun, tàbí kó sì má rí bẹ́ẹ̀ kó rò pé bó ṣe sàn máa wá gbára ta. Èmi Abdul Hakim bonu Mudathir Athaqafi kéwúdìrọ̀rùn Abu Maridiyi, Abu Maridiya, Abu Mahiro, Abu Mahir, Abu Mahmuda, Abu Maimun, Abu Maisuro, Abu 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 Abu. Ní àwọn sọ́bà àwọn àjọmọ́ lágídí ẹ́ mo gbọ́n jù yín lọ. Ìmọ̀ àti àjọmọ́ ṣe comparison láàrin àwọn tani tani sí tani. Ha, láìláìlọ́lá, ọ̀rọ̀ yìí gọ́ o. Ah, ìran mo gbọ́n jù ọ lọ, ìwọ náà sì wọ̀n wàláhì, ìwọ náà mọ̀ kí mo gbọ́n, ìwọ gán mọ́ sọ ọlọ́gbọ́n mo mọ́ dá o mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ̀, o mọ̀ ṣe bá mọ̀ o mọ̀ ṣe bá mọ̀, mọ̀ ṣe bá mọ̀, mọ̀ bà reputation rẹ jẹ́, káwọn èèyàn mọ́ tètè mọ̀ pé wọ́n náà ní kí ni o dẹ̀dẹ̀ wù rẹ̀. Torí ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ dẹ̀dẹ̀ wù rẹ̀ ni ọ̀rọ̀ ẹni tó ṣe pé èmi sọ fẹ́ tí Sheikh Adamu bá wà láyé tó bá gbọ́ tó sọ̀rọ̀ ẹ̀, wọ́n nìkan mú ọ wá báyìí, wọ́n wà ní mọ̀ gbọ́ o, wọ́n wà tẹ́kọ̀ Sheikh Adam bá wà láyé, bàbá Sheikh Adam rahimahullah, ọlọ́mọba wa kẹ́ wọ́n wà gẹ̀ wọ́n, tó bá gbọ́ tó wá ní àwọn pé àwọn ló mú ó fi Imam Shafi'i ilẹ̀, wọ́n wà nìkan mú ọ wá, ẹ mọ́ ọmọ wa, àáfàá kínní ìwọ fà ń bí, àáfàá kínní ìwọ náà fà ń bẹ̀rù, ó yá ẹ mọ́ tó ẹgbàá síndì ọmọ ìgọ́ ìṣeré o. Wọ́n ní ìjà mi kọ́ ló fẹ́ gbé ogọ̀ ni, ó yá ẹ fẹ́ gba síndì, ẹ tó ẹgbàá sí mùdírù kan lè má fẹ́ ṣe bẹ́ẹ̀ ní tiwọn, ṣùgbọ́n àwọn náà mọ̀ pé fọ́rọ̀ tó sọ ó ní nìkan kan tó ẹgbàá sí ọ́ndì. Ó wá ní ẹ tán bá yà gbá àwọn ànábì Ọlọ́run bá lẹ̀, tán bá ti kí ni o, tán bá gbá àwọn ànábì Ọlọ́run bá lẹ̀, àwọn ànábì Ọlọ́run bá àti Sheikh Adam lè mọ̀ pé màmá àwọn ànábì Ọlọ́run. Ah, Imam Shafi'i rahimahullah, ó nítorí pé yàrá ah wọ́n sọ bá mọ̀ ọ́, tó gbọ́, wọ́n sọ bá mọ̀ ọ́, o lè fẹ́ fi níyì lójú, o lè fẹ́ fi níyì lójú àwọn ọmọ Markaz kan wo pé ìfẹ́ tó ní sí àwọn, ìfẹ́ tó ní sí Sheikh Adam ló ń proof yẹn, irọ́ ìfẹ́ kọ́ ló ní sí wọn yẹn, ìwọ kàn ń fagọ́ tiẹ̀ hàn ní ògóyè. Mo wà sure wípé tí wọ́n bá fi fídíò tó sí yẹn lọ́jọ́ kan, ó lè padà regret ẹ̀ gan pé ọ̀rọ̀ tí mo sọ yóò bá láàká ìmọ̀ àníkẹ́ ọ̀pọ̀lọpọ̀ yín náà ṣe é mọ iye àwọn àfáà tá à ń sọ, ẹ̀ mọ iye wọn náà, ẹ̀ mọ iye wọn. Ẹ́ Imam Shafi'i tọ́tọ́ ní mọ́dí àbí mọ́mọ́ ní mọ́dí àbí àwọn ọba ọmọ mi ó dàbí Imam Shafi'i, bí mo ṣe bẹ́ẹ̀ lọ́hùn gan, ọmọ mi ò lè tó Imam Shafi'i, ọmọ mi ò lè tó Imam Shafi'i, kò lè tó wọn, kò lè tó Imam Bukhari, kò lè tó Imam Ahmad bin Hanbali mọ́. Ṣùgbọ́n kan sọ wípé ó jẹ́ ń fún ọ lápẹẹrẹ yẹ́sà lúnákà, jẹ́ ń fún ọ lọ́rọ̀ Sheikh Adamu kan, mo sọ pé mi fẹ́ fèsì sọ̀rọ̀ rẹ̀, bọ̀ jẹ́ ń fún ọ lọ́rọ̀ Sheikh Adamu kan kí n fi fèsì fún ọ pé n tó sọ yẹn pé mo sọ pé táwọn Sheikh Adamu bá wà láyé sẹ́, tí Sheikh Adamu bá wà ní ayé, tá bá wà láyé, wọn ò ní ah ẹ fọmọ yìí ń bí ẹ fọmọ yìí ẹ lù ní ẹgba, wọ́n lè sọ pé kán sún ọmọ fáànù kí wọ́n fún ọ ní ẹgba gidi. Ìṣeré o, ó lè rò bóyá mò ń parọ́ o, ìṣeré o, wàláì. Wọ́n sọ pé ẹ fọmọ yìí lẹ́gba, ó gọ̀, ó rò pé òun fẹ́ gbìjà wa ni, ṣùgbọ́n kò gbọ́n. Wọ́n ní kí ni, wọ́n ní ó rò pé òun fẹ́ gbìjà wa ni, ó rò pé òun fẹ́ fìfẹ́ wa hàn ni, ṣùgbọ́n ọmọ yìí gọ̀ o, ó gọ̀, ó gọ̀, ó gọ̀, ó sọ kí ni, ó gọ̀ o, ó gọ̀ o. Jẹ́ fún ọ lọ́rọ̀ Sheikh Adamu kan. Sheikh Adamu sọ wípé fa inna sahabata wa tabi'in, fa inna lápẹ́ màá sinmi láìpẹ́ yìí, máa ẹjọ́ ẹ jẹ́ n ka kínní. Èmi náà mo kàn fi ń pàṣẹ, mo fi ń pàṣẹ táìmù látara pọ́rẹ́ mi ò rí, mi ò kí mo fẹ́ sọ náà, látara pọ́rẹ́ mi ìfẹ́ kó wíìkì mi down, Ẹgẹ́ tí ń sìn gbọ́jẹ́ nǹkan ọ̀rọ̀ Sheikh Adamu kí n kà fún yẹ́sà lónà kápẹ́. Sheikh Adamu ló sọ̀rọ̀ yìí, mo rò pé Sheikh Adamu gangan náà ti kí ni o náà sọ ọ̀rọ̀ tí mo fẹ́ káì, ó sì wà nínú tírà Sheikh Adam. Wọ́n ní fa inna sọ̀hábàtà, ẹ̀rí àwọn sàbí, wà tàbíìn, àní Sheikh Adamu ò lè sọ tó sọ yẹn láyé láyé, wọ́n ní sọ bẹ́ẹ̀. Tọ́ bá wà láyé, wọ́n ní ó yẹ fọmọ yẹ lú ẹlú. Mo rí tí ọmọ tí ń bú, ó dà pé ọmọ kan náà, ọmọ Sheikh Labib Lágbàjì, ó dà pé wọ́n sọ pé ó bú àwọn kan. Wọ́n ní Sheikh Labib wá lu ọmọ yẹn fún pé ó sì lè máa bú àwọn èèyàn. Mo rí tí Déndé lọmọ tó pè lórí prógrámù ẹ̀, ẹnìkan lọ sọ mo wá jáàmù ẹ̀ tán lu ọmọ yẹn tí ń pariwo ẹjọ́ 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 ẹjọ́. Wọ́n bá sọ pé kán lù wọ́n náà nù ká pé Sheikh Adam bá wà láì pé ó gọ o. Yẹ́sà lónà kàbí kí náà pè ọ́, ó gọ gan. Ìyìn gẹ́tò ohun bàbá wa Sheikh Adam dáadáa, èmi ò ìyìn mọ́ wọn, ìyìn mọ́ lò kọ́ ló bá wa kẹ́ Sheikh Adam. Sheikh Adam sọ wípé fa inna sọ̀hábàtà, ẹ̀rí àwọn sàbí, wà tàbíìn, àtàwọn tàbíìn, wal ulama al-mathaliyin, àtàwọn ulama, àwọn tó ṣe wípé àwọn tó yẹ ká máa kọ́ sí wọn, laisu masumin kal anbiya, wọ́n èé ṣe ẹni tó jẹ́ pé màsúmù ni wọ́n tí wọ́n lè láṣìṣe gẹ́gẹ́ bí tàwọn ànábì Ọlọ́run, tí wọ́n lè ṣe Ọlọ́run gẹ́gẹ́ bí tàwọn ànábì Ọlọ́run. Wàlàkínàhùn, ṣùgbọ́n àwọn yìí o tí wọ́n sọ pé kápá ànábì náà bá gbélẹ̀ ni táwọn sọ Sheikh Adam, tàbí sẹ́ni wọ́n gbá ànábì ilẹ̀ àti Sheikh Adam. A'udhu billahi minash shaitani rajim, a'udhu billahi. Àwọn gangan sọ wípé àsọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run bá ń bí a fẹ́ sọ̀rọ̀ àwọn àfa àtàwọn sàbẹ́ àtàwọn tàbírùn. Wọ́n ní àwọn yìí lóòótọ́ wọ́n ṣe màsúm, walakinnahum mustata'u an yatashabbahu bil anbiya, ṣùgbọ́n o àwọn yìí ó wù wọ́n, àwọn àfà, àwọn sọ̀hábà ní tàbírí ní al-ulama al-masaliyin, ó wù wọ́n káwọn wọ́n gbìyànjú jẹ́mọ́ ló wù wọ́n, wọ́n gbìyànjú kí wọ́n kọ́ ṣe àwọn ta ni o, àwọn ànábì Ọlọ́run ọba, wọ́n gbìyànjú àti kọ́ ṣe wọn. Wa yatakhallaqu bi akhlaqihim, wọ́n sẹ̀ ń gbìyànjú àti wùwà àwọn ànábì Ọlọ́run, ìwà wọn náà fẹ́ wù. Fala udhra li ahadin ba'da dhalika an yataqa'ada wa yatakasala ani da'wati ma dama an qama ulaika ar-rijalu bima qamu bi. Wọ́n ní so kò lẹ́tọ̀ọ́ fẹ́ni kankan kó lóun wà mọ́ kọ́lẹ̀ àbó òun wà mọ́ kó súsú, òun mọ̀ sí kí ni o. Mo gbọ́ tí kan comment wọn pé ẹ èmi prefer Sheikh Adam ju Ibn Taymiyyah lọ o. Ó gbọ́ nínú ọ̀rọ̀ Sheikh Adam sí téyẹ wà mọ́ kọ́lẹ̀ tó mọ̀ kó súpọ̀ wọn náà ní ṣe dáwà tó wà sọ pé ó lọ retire pẹ̀lú tí gbogbo àwọn tá à ń sọ yìí tán ti ṣe sẹ́yìn, kì í sáwọn ànábì Ọlọ́run o. Sheikh Adam wa mú orin kan wá nínú tírà wọn yẹn, wọ́n ní fatashabbahu illam takunu mislahum. Jẹ́ ń lo fọ́ìsì Sheikh Muhammad Lawal Amubiyaya. Fatashabbahu illam takunu mislahum inna tashabbuha birrijali falahun inna tashabbuha birrijali falahun. Wọ́n ní fatashabbahu, kọ́sẹ̀ àwọn èèyàn tá à ń sọ, illam takunu mislahum, tó o bá ṣe ẹ̀ lè dàbí wọn. Àwọn ní kó o sọ pé o fẹ́ jọ, tó o bá ṣe ẹ̀ lè ṣe kí ni o, tó o bá lè dàbí wọn. Inna tashabbuha nínú rìwáyà mi bílíkì rọ́ọ̀mì nínú ilé bírìjálì làwọn fi inú tíra wọn, bírìjálì falahun, kó o sọ wípé o fẹ́ kọ́ ṣe àwọn èèyàn gidi, àwọn alápọ̀nlé èèyàn dáadáa ni, èèyàn jèrè ni. Wọ́n wá ní walaqad dhahara fi maidani da'wa rijalun fi kulli zamanin wa makanin darabu linnasi arwa al-amsal fi sumudi amama al-batil lid-difa'i anil haqq. Wọ́n ní wàá mọ̀ wo Ọlọ́run ti sànú jẹ́ pé lágbègbè pé à ń pípò sójú ọ̀nà ọlọ́ọ̀ba, Ọlọ́run mọ́ gbà àwọn èèyàn kan dìde tán mọ́ jáde, tí wọ́n mọ́ jáde, tí wọ́n mọ́ jáde. Wọ́n sì ti fàpẹẹrẹ lélẹ̀ fún wa níbi pé kéèyàn dúró Ti òdodo láti fi bí irọ́ dànù. Wọ́n wá ní ẹ mọ́ gbọ́ o, wọ́n ní yambagi lè tọ́ọ̀lì, ó lẹ́tọ̀ọ́ fọ́mọ akẹ́kọ̀ọ́ bíi dẹ̀dẹ̀ wọlé sàlúnàkà àtàwọn ọmọ akẹ́kọ̀ọ́ míì náà. Ṣé kádàmù ló kọ́lẹ̀? Ìkan ní ó dòun náà ló ti ẹ̀ sọ pé ẹ wà mọ kó ti Sheikh Ádámù, ẹ mọ kó ti Sheikh Labibu nígbà tí wọ́n fẹ́ fi wọ́n sẹ́rí irọ́, èmi ò kó ti wọn torí pé ìwọ ò fẹ́ gba àwọn nǹkan kan. Mo wá ní farabalẹ̀ o, ìgbà tèmi sọ fún ọ tó bá gbọ́, àwọn tó rò pé o nífẹ̀ẹ́ pé kí n kó ti ọ̀rọ̀ wọn fọ bóyá ó gbà tiwọn ní tí màá fi kó tiwọn fún ẹ nìyẹn. Ní ọ̀sẹ̀ kí ni o, nǹkan tí mo fi ń kó tiwọn fún ẹ òun nìyẹn, òun ní ó lè mi lu ọ̀rọ̀ Sheikh Labibu nígbà ṣé àyà Kùránì mú wa ní àbádìí sí ọ̀rọ̀ tán sọ ò nítumọ̀ náà kútúbí kọ̀ǹfàmù sẹ́yìn wá kí ló yẹ kó náà sì kí ló fi kún un kò yọ kankan kéèké ìfi wọ́n sẹ̀rí, ìfi wọ́n sẹ̀rí. Mo kàn sọ fún pé à níta yìí sì wá ń takò àwọn tẹ́ ẹ̀rù pé ẹjọ́ jẹ́ nǹkan kan náà ń sọ. Sheikh Adamu wá ń sọ ń bí wípé torí tán sọ yìí ní tó yé mi ni kọ́lọ́mbà wa kẹ́ wọn. Wọ́n ní yambagili tọ́lí ayin, wọ́n ní ó lẹ́tọ̀ọ́ fún ọmọ akẹ́kọ̀ọ́ kó kọ́ ẹ̀kọ́ nípa ìgbésí ayé àwọn èèyàn yìí àtọ̀nà wo náà gbà ṣe dáwà. Wọ́n nítorí pé nǹkan bá yóò jì ó ní àkọlé kẹ́kọ̀ọ́, yóò jìzì ó lè lákin. Ẹ̀mọ̀ àwọn tó wá ń dákọ́ o, wọ́n ní wàyòkọ́wì àzìmọ́táwù fi sẹ̀bílì dáwà, yóò jẹ́ kó lè ní ìdààmú rẹ̀ níbi tó wá pèsè. Wọ́n wá ní kàlí Imam Alihujja Izzuddin Abun Abdulsalam wàbẹnu Taymiya. Wọ́n wá tó fi Ibnu Taymiya sí pé nínú àwọn tó yẹ kọ́ máa kẹ́kọ̀ọ́ mọ́ kọ́sẹ̀ ní Ibnu Taymiya, kó o sọ àwọn tó sọ pé o fẹ́ jọ láyé rẹ bí Ibnu Taymiya. Wọ́n tún nínú tíra àwọn tó fi Muhammad bin Abdul Wahab, wọ́n tún fi ibẹ̀. Ìyẹn ò sọ wípé yá Sheikh Adamu láwọn àti ṣe wọn, ìyẹn ò sọ bẹ́ẹ̀. Kì í ṣe pé mo ní ìdí wọn, ìwọ náà mo kàn fẹ́ lò fún, ìwọ nìkan náà mo fẹ́ lò fún. Ó sọ̀rọ̀ kan wípé èmi sọ pé ó ní a táwọn Yorùbá yètè lọ gẹ́ẹ̀tì mi, mo mọ́ lu ọpọlọ gan o. Èmi wá sọ wípé àwọn bàbá tán ti lọ, wọn ò takò àlè sọ́wálé mi rọ́ọ̀jì mùdírù mọ́ríkàsì wá takò wáyé tẹ́mi ò gbà táwọn bàbá yẹn náà níbi mọ́lídì nàbí. Mi ò fa àwọn bàbá yẹn sẹ̀ rí torí mo ti sọ tẹ́mi fẹ́ sọ. Mo kàn ń sọ ní pé ilẹ̀ Yorùbá gan in tó kọ́mọ̀ lẹ́tún wá ń takò mi fi wọ́n sẹ̀ rí náà tí mo sọ pé máyà kúrò àwọn àbá dc. Mo kàn sọ wípé in tó yẹ pé kọ́mọ̀ ilẹ̀ Yorùbá ẹ tún ń takò. Sọ̀tòrí pé àwa kan wá sọ pé kinní kan ń ṣe nìsín, ọdún tí wọ́n ń ṣe gánà sí bídíà ni eléyìí. Ọmọ yìí ò ní làákẹ́ rárá o. Ọdún tí wọ́n ń ṣe gan, ọdún Lailatul Isra wal Miraj, ṣe bídíà lòun náà, bídíà ni náà, bídíà. So àwọn tí wọ́n fi ṣẹ̀rí inú bídíà kan náà ń ṣe ni. Mo kàn ń sọ wípé níbi tí wọ́n mọ̀ pé kinní yìí ìwádìí, wọ́n tún gbé bídíà wọnú ẹ̀. O mọ̀ túmọ̀ tí mo sọ, o mọ̀ túmọ̀ ẹ̀. Wọ́n ní mo fi wọ́n sẹ́rì, mo fi wọ́n sẹ́rì lágbèrè, wọ́n tún ṣe bídíà. Ẹ wá àwọn tí wọ́n dákọ̀ Ibn Taymiyyah tẹ́rí nísìnyí báyìí kò tó Imam Shafi'i. Ibn Taymiyyah tẹ́rí nísìnyí yóò mọ kóòtù Al-Imam Bukhari ni rahimahumullahu jami'a. Sheikh Adamu gan, àwọn tán kóòtì lẹ́yìn lẹ́yìn náà wá sáwọn tí wọ́n sọ pé ó prefer àwọn ju Sheikh Adamu lọ. Mo rò pé Sheikh Adamu bá wà láyé, wọn ni ẹ mú wọn jáde. Ah, ó gọ̀, ó gọ̀. Ẹ̀dínwó gángan mọ́ sọ́ bá mi láyé. Wọ́n wà ní kan da omi sí ọ lẹ́yìn, omi tútù. Wọ́n ní kan bẹ́wẹ̀, wọ́n wà tó ẹgbà fún ọ. Wáì wáì wáì, wọ́n sọ bá mọ́, wáì, wọ́n sọ bá mọ́, wáì, wọ́n sọ bá mọ́. Ìjú Imam Shafi'i lọ, Imam Shafi'i lọ kó kà sí tọ́ra wa gan náà sáfà inú tí àwọn ní wọ́n sọ báyìí mọ́, wọ́n sọ báyìí mọ́, wọ́n sọ báyìí mọ́, wọ́n sọ báyìí mọ́. Kí ni o wọ́n sọ báyìí mọ́? So gbọ́, ẹjẹ́ àdàdóbà a sì ní gba kọlù. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta astaghfiruka. Mọ́ bínú, tọ́rọ̀ mi bá ń dùn ọ́, so gbọ́, mọ́ bínú. Ìyìn mọ́ ṣe mọ́ stop àti sòdodo ni o, kì í ṣẹjọ́ tèmi náà o. So gbọ́, subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.